Òde Ó ń jayé orí ẹ̀ lélẹ́gẹ́lẹ́.
Kí ló fa owó yẹn?
Ẹni odò
Ẹ kò lè wáyọ̀ wá jẹ́ náà.
Ọ̀pọ̀ ẹ fẹ́ máa ta ẹ fẹ́ máa yé èèyàn jẹ́ ní kékeré.
Bẹ́ẹ̀ni, ọmọ ọdún mélòó ni wá?
Ẹ ṣáà ní wa báyìí kẹ́ tó fẹ́ wa.
Bẹ́ẹ̀ni, ẹ wo ẹjọ́ torí Ọlọ́run o, ẹjọ́ torí Ọlọ́run o.
Á lọ bí kankan lẹ́nu yìí o.
Ọ̀túnba, nǹkan tá à ń sọ ni kẹ́ gbọ́ because ẹ rí wa lọ́mọdé kó tó di kí ẹ fẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí àwọn ìyá 60, àwọn ìyá 70, àwọn ẹgbẹ́ yín ẹ rí wọn bẹ̀, ẹ fẹ́ wọn o. Ìgbà tó mọ̀ pé ẹ lè satisfy àwọn ọmọdé ẹlẹ́jẹ̀ tútù. Wo, ẹ máa ṣojúṣe yín ni o, ẹ máa ṣojúṣe yín ni o. Ṣàbẹ̀ bá tí wàá jẹ ni.
Ẹ máa gbọ́rọ̀, ṣé ń gbọ́rọ̀ tí wọ́n ń sọ nígboro ẹnu tí ọ̀nà? Ṣé nígbà tí èmi àti yín tá a fẹ́ra wa, ṣé a ní gírímẹ́ǹtà pé gbogbo ìgbà gbogbo ìgbà jíjìn ni? Kì í ṣe pé torí owó lẹ́fẹ́ mi.
Ẹ wo Ọ̀túnba, ẹ fi bẹ̀yẹn lẹ̀. Owó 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 owó, ṣé wọ́n ní gbogbo nǹkan ni? Owó lè ṣayé bẹ̀ ọ́. Ẹjọ́, ṣé èèyàn lè tọwọ́ bọlu bẹ̀ ni? Èèyàn lè tọwọ́ bọjú bẹ̀, ẹjọ́ torí Ọlọ́run.
Ayé ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣojúṣe yín.
Ẹ kí ló dé gan-an?
Ọ̀kàrẹ̀ bá ń bi wọ́n pé láti ìjẹta ń bo mọ wà yàrá ta lèmi ń sùn.
Gbọ́ ìyá àtàlùwà.
Actually, yàrá mi ló wà.
Ẹ gbọ́.
Àmọ́ bó ṣe ṣe tán lọ́dọ̀ mi, ó yẹ kó cross over sọ́dọ̀ bestie mi.
Yes.
Wọn ò dẹ̀ ṣe bẹ́ẹ̀, kò rẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣẹlẹ̀ mọ̀ wípé tó bá fẹ́ tọ̀ bestie mi dùn, ó yẹ kí n jà fún un.
Ẹ nà because bó ṣe kúrò ní yàrá tiẹ̀ yẹn, ó yẹ kó cross over sí yàrá tèmi ni wọ́n wá lẹ̀.
Ó yẹ kó bọ́ sọ̀rọ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kí n lè kú.
Bí bàbá arúgbó yìí.
Kí ni? Pa àwọn bìí ti báwo?
Pa àwọn bíi ti báwo?
Ṣé ọ̀rọ̀ karúgbó ni wọ́n kó tó di pé wọ́n fẹ́ ọmọdé bíi tiwa?
Ẹ wo màmá, ṣe rí èmi àti bẹ̀sí mi, a jọ ń gbà fúnra wa ni.
Bẹ́ẹ̀ ni.
The same time náà làjọ máa ń gbà sí.
Ẹ gbọ́.
Ṣó ti yé?
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí network wa ó bára wa mu.
Bẹ́ẹ̀ ni. Ó jàm.
Nítorí ẹ̀ ní yàrá wa ṣe wà lẹ́gbẹ̀ẹ́ ara.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí bó ṣe rọra ṣe tán lọ́dọ̀ ẹ̀ yẹn, ó yẹ kó ra bọ́ sí yàrá tèmi, ó ti lo 3 days lọ́dọ̀ tèmi.
Ó yẹ kó bọ́ sí.
Ó dẹ̀ lo 3 days lọ́dọ̀ tèmi náà.
3 days lọ́dọ̀ tiẹ̀ ò dẹ̀ ní síjà.
Kẹ́mi mi ó ti bọ́ kí n kú pátápátá. Ṣé ńgbà tẹ́mi máa fẹ́ yín méjèèjì, ṣé mo mọ̀ yín bẹ̀ sí? Ṣé mo rí yín pọ̀ rí? Ẹ dé àyín sí, ẹ tọ́ra yín di ẹyọ kan ṣoṣo ká lè bá yé mi jẹ́. Irọ́ lẹ pa.
Ó ti jẹ̀bi fún yẹn náà.
Mo jẹ̀bi.
Ẹ wá gbọ́. Ẹ jẹ́ kó máa lọ bí tẹ́lẹ̀ lọ. Èmi á yanjú gbogbo ẹ̀yin ẹ máa lọ.
Àṣà yìí fẹ́ ṣe ti bẹ̀ ni.
Rárá, èmi mọ bí ṣe máa bá sọ̀rọ̀ tó máa fi bẹ́ẹ̀.
Wo, ẹ̀yin lẹ mọ̀.
Ee, Ọ̀túnba, ee, ee, bẹ̀sí mi, kí la máa ṣe báyìí? Ṣé báyìí máa wò rèé?
Kò yé mi mọ́ báyìí o. Ṣebí màmá lọ́ní kan máa lọ. Bá màmá bá wọn ṣe máa yanjú ẹ̀.
Ojú ẹni màlà àrító, ojú ẹni màlà àrí. Ah, kábíyèsí o, kábíyèsí.
Àrẹ̀mú, Àrẹ̀mú, wo sílé ẹ̀yìn géètì ni.
Àṣé kò sí?
Ah, eré ẹ bàjẹ́ ni. Ṣé ọ máa lọ́ mi fún ni? Àbí ọjà wèrè ni? Kí mo gbà ọ́ fún? Dáadáa. Ah.
Kábíyèsí o. Ó yá, ẹ máa bọ̀ wá. Ó yá.
Kọ́lọ́run ṣàánú yẹn.
Ẹ̀hẹ́n, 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 díẹ̀ díẹ̀. Ó yá. Ó yá, straight. Ẹ straight yẹ. Ẹ straight yẹ, ẹ̀hẹ́n. Ẹ̀gẹ́ ló wọ̀. Ẹ̀hẹ́n. Tọ́, tọ́. Ó dàbọ̀ o. Ah, ah, ah. Kí ló dé? Àṣé lóòótọ́ lọ́rọ̀ àwọn àgbà tó ní torí bá ṣe tóbi tó báyìí ló ṣe máa ń fo lórí sí. Kí ló dé? Ilé olówó ń gbà mí wàhálà ni o. Ariwo ni lọ́tùn, ariwo ni lósì. Kéde máa wo àwọn bàbá méjì, àwọn ìyá méjèèjì. Wọn ò ní sọ̀rọ̀, wọn ò ní bá wọn fa wàhálà. Àwọn sisi méjì náà ni. Wàhálà lọ́tùn, wàhálà lósì ni. Ẹ jọ̀ọ́ tó lọ. Ṣé bàbá Adégbìtẹ́ náà ṣé àwọn náà fẹ́ para wọn ni? Tó ń fẹ́ yàwó jọ, kí ló ṣẹlẹ̀? Tá bá dẹ̀ bí wọ́n sì, wọ́n ní bàtà tí bàbá wọn bọ́lẹ̀, bàtà tí bàbá wọn bọ́lẹ̀. Tí wọn ò bá ṣọ́ra, bàtà yẹn ló máa padà pa wọn o. Bàtà tí bàbá wọn bọ́ tó fẹ́ wọ̀ yẹn. Bàtà tó rí wọ̀ láti bí 20 years ago tó yẹ pé sin tó ti dàgbà tán náà farúgbó wọ bàtà kiri. Kò sí wàhálà.
Ìyá Mọ́yọ̀, mo máa ń sọ nǹkan fún yín. Mi ò lè láì kí máa tún ọ̀rọ̀ sọ fún yín lẹ́lẹ́ǹkejì. Mo máa ń sọ wípé máa pa mí pọ̀ mọ́ àwọn ọmọ yìí. Ẹgbẹ́ iṣẹ́ gbẹ́lẹ̀ mi àti wọn ni ẹgbẹ́ bígbó. Wọ́n lè máa pa mí pọ̀ mọ́ àwọn ọmọ ìjọba máa kó èmi pẹ̀lú wọn pọ̀ for what? Ọmọ ọjọ́ mélòó ni wọ́n? Nígbà tí àwọn eléyìí bá wò sùnsùn tó ọ̀lọ́ wá ṣàwáwù wọn yóò ń bọ ìbí tí wọn kán fẹ́ ọlọ́ fẹ́ bàbá àgbàlagbà. Ṣé ẹ̀mọ́ pé kòkòrò ló ń kó bá wọn ṣá? Lágbà tí mi ti dé nílé ẹrí èmi àtọkọ mi ká pariwo lé rárá lórí rí abẹ́rẹ́ wa ká bẹ̀rẹ̀ sí ní pariwo nílé ká bẹ̀rẹ̀ sí ní jà. Mo mọ mo ṣe mú ọkọ mi Adégbìtẹ̀ tèmi. Mo mọ mo ní kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́, mo mọ mo ṣe ń ṣí, mo mọ mo ṣe ń tì í. Ẹ wá jẹ́ kírò àwọn ìdí ẹ máa sọ pé èmi pẹ̀lú wọn ẹ bí mi ìfẹ́ yẹn ẹ bá yà wá sọ́tọ̀ o.
Mo mọ ọjọ́ orí mi o, bí mi ò kàwé, mo mọ ọjọ́ orí mi o. Èwo ni gbogbo yẹn? Àwọn eléyìí olè ni wọ́n nà án. Tí wọ́n sí pé àwọn ọmọ yìí ya olè, wọ́n ya olè gidi gan. Wọ́n lọ ṣe máa rírú ọkọ mi Adégbìtẹ́ yẹn tó yẹ kó àwọn máa kó àwọn fẹ́fẹ́. Owó ló fẹjú mọ́ wọn. Wọn kò yẹ kó lè parẹ́, ìwọ̀n bá tó bá lè ṣe ló máa ṣe. Èwo ni South Frank kan nídìí pẹ̀lú ẹ̀? Ó wá dì sí, wọ́n fẹ́ pa mí lọ́kọ, ẹ̀ lè pa mí lọ́kọ o. Because ìwọ̀nba tó bá lè ṣe ló máa ṣe.
Ẹ mọ̀mọ́, ó ti tó náà, ó ti tó.
Ẹni kò tẹ̀lé kankan, èwo ní tẹ̀lé kankan?
Èyí tẹ́ sọ náà ti tó, kí ló dé? Ẹ̀dẹ̀ ń sọ látẹ̀kọ́ ẹ̀dẹ̀ ń wò yìí.
Kí tún ló dé àbúrò ká?
Ó tó kí ló ṣẹlẹ̀? Tẹ̀lẹ̀ sọ́ra yín di ẹyẹ ìbáka.
Èmi ò mọ tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Àwọn àǹtí ẹ̀ ló ń bá wí lè.
No, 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 ká tó wí ká tó fọ̀, ẹ lẹ́bẹ̀ẹ́ sì máa sọ̀rọ̀ síyàn, ẹ máa jambla ẹnu, ẹ ń jambla ẹnu, màmá, ó ti tó, kí ló dé?
Yes, ẹ táìtù fún. Èmi lèmi já àwọn àǹtí ẹ̀ ń jabulẹ̀ ẹnu lé.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, èmi màá rán yín lọ sílé o, màá rán yín lọ sílé, mi ò lépo lójú o, màá rán yín lọ sílé o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Àwọn àǹtí ẹ̀ ń jabulẹ̀ ọ̀dẹ̀. Èmi wà láì tó bá tíráyì ẹ̀, tó bá tíráyì ẹ̀, àwọn ọmọ àwọn fẹ́ forí àwọn àǹtí ẹ̀ gbọ́ kan tó yẹ kó gbọ́.
Olúkálùkù respect ara ẹ o.
Ìwọ wo ló ní respect?
Á respect yẹn, máa respect wa, à ń ṣe bébí o, à ń ṣe bébí o, à ń ṣe bébí o.
Ìwọ wo ló máa rẹ̀ èmi á respect ìwọ? Who are you tó máa respect yẹ?
Kẹyẹ sọ̀rọ̀ sí wa tó tó yìí.
Respect yẹ, who are you láti respect?
Màmá igbágbára lẹ̀ jàre, àbí kí ló tún dé?
Ìwọ gbọ́dọ̀ jẹ́ pàwọ́ ẹlẹ́ẹ̀kan lọ́wọ́ bí jókòó wá tírẹ̀nì ẹ.
Ẹ wo, ó ti tó, ó ti tó, ó ti tó.
Wọ́n gba tírẹ̀nì lọ́wọ́ wà máa fún ẹ tírẹ̀nì ọkọ ẹ̀ kọ́ máa kọ́ ẹ lẹ́ẹ̀kan wà kọ́ ẹ ọ̀dẹ̀.
Kò sí nǹkan tẹ́ lè ṣe, kò sí nǹkan tẹ́ lè ṣe, kò sí nǹkan tẹ́ lè ṣe, màá rán yín lọ sílé.
Wá ná.
Gbogbo family yín ní ọ̀dẹ̀, kí ló dé dé?
Ó ṣe àmọ̀ pé kì í ṣẹgbẹ́ ẹ̀.
Má ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, tẹ́ bá wọ ẹgbẹ́ yẹn, ẹ bọ́ sí mọ́ṣúárì kẹ́ lọ wọ ẹgbẹ́ yín. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ní ìyá lèmi lè tún bá wí.
Ẹ aṣọ
Ṣé ẹ rí pé àwọn yìí ti bàjẹ́? Ohun tẹ́ ẹ̀ ń wá ẹ̀ lè rí.
bàjẹ́ pé kí wọ́n lè máa rojọ́ lẹ́yìn.
Èmi láyé mi,
Ẹ̀ lè rí ohun tẹ́ ẹ̀ ń wá. Ṣé ó ti yé ẹyin mọ́mọ́ pọ̀pọ̀ sọ pé ẹ máa yọ ọ̀kan jẹ lẹ́yìn ọkọ mi.
èmi láyé mi.
Torí tí ẹ ò lè ka yín lẹ́nu. Mọ́mọ́ pé owó ẹ̀ lẹ́ranjú mọ́.
Nígbà tẹ́mi fẹ́ ọkọ mi,
Ẹ̀yin lẹ mọ̀, tá bá rọjú mọ́wọ́ nǹkan, báwo ló ṣe kàn ṣọkọ yóò mọ̀ pọ̀ ọmọ kékeré ni wá tẹ́lẹ̀?
Ẹ tún jẹjẹ yìí tẹ́ ẹ jẹ́ ń ta ó ti tó.
Olójú kòkòrò lọkọ yín, nǹkan tó mọ̀ jẹ òun ló yọ, àbí àlọ́ ṣe ń sọ
Ọ̀yọ́ Mèsì,
Ó lè ṣe yọ́lẹ̀ dà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ẹ wá gbọ́ màmá, because ẹ kàn ẹ sọ bó ṣe ń ṣe yín, ẹ kàn pretend.
Ọ̀yọ́ Mèsì.
Èmi mọ̀ pé ó ti pẹ́ tó ti ń fìyà jẹ yín. Yes, mo mọ̀, mo rí inú wà yín, ẹ ẹ̀dẹ̀ lè jà.
Ẹ wò ó,
Àwa ti wá dé báyìí o. Tí ẹ bá lè jà, àwa ready. Ìyẹn èmi àti friendship mi of life. A ready àti jà fún yín. Ẹ wo, ẹ̀yin méjèèjì, ẹ ṣe báyìí.
Yé gbogbo ẹnu sọ̀hún wọn náà dà. Abẹ́rẹ́ olówó gbé yẹyẹ mẹ́ta.
ẹ wò ó,
Ó ń lọ bí ọ̀pọ̀lọ́. Ìta lọ́rọ̀ ẹ̀ṣẹ́. Jáfọ́jọ́ lèmi mo lè dájà ara mi gbé o. Mi ò rán ẹ̀ṣẹ́ o. Ta ni wọ́n? Ó jẹ́ bí dọ́là, mo jẹ́ bí pounds, àbó jẹ́ bí euro tó sọ pé wàá gbèjà wọn wò ó ti gbèjà rẹ̀.
ẹ wò ó, ó máa ẹ wò ó.
Gọ́gọ́gọ́gọ́ lọ gbèjà rẹ̀. Gbèjà mi gbè.
Ẹ ṣe ní sùúrù fúnra yín.
Ní ẹ̀ máa gbọ́, àwọn fẹ́ jà.
Èmi tèmi ṣe wà yìí bí wọn ló yẹ kó máa pè mí. Bọ́lọ́hun bá ti gbé ìjà ẹ̀dá, kí lólúwa ẹ̀ ń bínú fún? Ní ọkọ tèmi, nígbà tí inú ilé yìí ṣì ń dùn, tèmi pẹ̀lú ọkọ mi wà, kò sí kọ́lọ́fín kan. Ilé yìí ń dùn bí oyin ni. Nígbà tẹ́ ẹ wá dé, kọ́kọ́ tèmi kọ́ tiẹ̀ fẹ́ sọ ni wípé ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun, ẹ má pọkọ mi fún mi. Bẹ́ẹ̀ ni, ẹ má pọkọ mi fún mi o.
Ee, Yankaola, ó tó mi tẹ̀dé yẹn. Torí ẹ ti rude jù, màmá. Ẹ rude mọ́ èjì yìí. Ẹ jẹ́ wọ́n máa sọ̀rọ̀, ẹ máa sọ pé ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Ah, point of correction. Kò ń ṣe ọkọ tí nìkan. Ọkọ wa ni.
Ọkọ wa.
Ṣó ti yẹ yín? Ọkọ yín.
Jọjọjọ, ṣé ìyáálé wa ni ìyá Kaula?
Ẹ jẹ́ kó máa sọ, kó máa sọ.
Yes.
Ṣé ó ń kọ fújì àbó ń kọ Muslim song?
Tó bá ti mọ nǹkan kan, bẹ́ẹ̀ ni.
Tá a mọ̀ fún wọn bóyá wákà náà ń kọ. Ah, ẹ wẹ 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 yín ni mo bá lẹ́jọ́ tó.
Mo gbọ́rọ̀ ẹ promoter.
Ẹ̀hẹ́n. Ṣé ti gbọ́? Ẹ yẹ máa pè lọ́kọ yín mọ́. And besides, ṣé bẹ́ẹ̀ ṣe wà iṣẹ́ ṣì rò pé ìṣì lọ́kọ ni? Ọkọ wa tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, ọdún wo lọ ti súnmọ́ yín gbẹ̀yìn? Gbogbo ojú bẹ́ẹ̀ bá ti ní pẹ̀tà bẹ́ẹ̀ ṣe wà yìí. Àbí báyìí sí.
Ọmọ Ọ̀yọ́ ọ̀rọ̀ yìí pọ̀ jẹ́nu ẹ lọ, òbẹ̀rù orí ẹ.
Tó ẹ gbàgbé ẹ̀ lọ́kọ.
Òbẹ̀rù orí ẹ tí máa gbọ́ tí ìyáálé mi ò pọ̀lọpọ̀ bá tẹ̀ lájọṣepọ̀ mọ́ kí n tiẹ̀.
Màmá, ẹ ṣe jẹ́ kí n sọ fún iṣẹ́ rí o. A ní láti múra gidi gan ni. Nítorí pé èmi ti gbọ́ ròyìn wọn dáadáa. Bẹ́ẹ̀ sí mi ó ti ròyìn Ọ̀túnba fún mi. Wọ́n lọ lójú kò mú òlọ́ ni wọ́n. Wọ́n ní wáṣe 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 tó bá ti rọ́bìnrin báyìí òun ló máa ń ṣe.
Ẹgbẹ́ tí wọ́n wá gbọ́ yẹn kí ló fẹ́ fún?
Ẹ wò, naturally kò jẹ́ kí wọ́n bí bẹ́ẹ̀ sì ni ṣe fáìtò, kò jẹ́ kó fẹ́ mi lé. Honestly, kò yẹ kó fẹ́ mi lé.
Kò yẹ kó tiẹ̀ dọ́dọ̀ ẹ rárá.
Alábòsí nìwọ náà kò yẹ kó gbà ń gbà yẹn kí ló gbà fún?
Kò yẹ kó dọ́dọ̀ ẹ rárá náà.
That means pé lójú kòkòrò lọ́kọ wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá jẹ́ kí mi sọ fún yín. Èmi ò ní gbà o. Ẹ̀yin tèmi ọ̀rọ̀ o. Wàhálà ẹ̀yin tèmi ó lé bí olúmọ ni. Mi ò ẹ̀yin mi ò gbàgbà wèrè kọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, ó yí gidi. Ó yí.
Wọn ò lè gbé obìnrin òṣò lórí kọ́kọ́ wá ká èmi mọ́lẹ̀.
Kò possible.
Èmi báyìí, èmi ni last bus stop.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ náà máa fi gígùn sí. Ṣó ti yẹ yín?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mo rẹ́rìn ìkàbà.
Ọ̀rẹ́ mi má wọrí.
Àlá tí ò lè ṣẹ.
Mo dúró sẹ́yìn ẹ̀ digbí ni mo wà báyìí.
Ẹ máa gbọ́.
Àní bóyá ń bojú wẹ̀yìn báyìí ni mò ń rí ẹ.
Lẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ wò ṣe fẹ́ gbọ́. Nǹkan tí ò yé gbogbo yín, mo fẹ́ láyé yín léni. Ṣẹ́rẹ́dẹ́gbìtẹ́ tẹ̀ ń wò yẹn? Bàtà tí bàbá ẹ̀ bọ́ sílẹ̀, òun ló kẹsẹ̀ bọ̀ tí kì í ṣe bàtà wàhálà. Ìyàwó 15 ni bàbá ẹ̀ fẹ́, orí ìkẹẹ̀ẹ́dógún ló kú lé. Bàbá dẹ̀ ní ká tó nítò gbàdo ká fojú ṣàkún wò. Ẹ mọ̀ pé ọmọ gbọ́dọ̀ ju bàbá lọ.
Ìtumọ̀.
Ìtumọ̀ ni pé ìgbà tó ti jẹ́ 15 ni ti bàbá ẹ̀ yẹn, bí kò jẹ́ mẹ́rìndín àbí mẹ́tàdí.
Ní Kẹ́mi.
Àwa mélòó la wá ìwà yìí? Àwa mélòó rèé? Mẹ́rin. Ó sì kú 14.
Ó kù mẹ́jọ wà rẹ̀. Ẹ ṣe lọ kó wọn wá látàlẹ́ kẹtù wọn wọlé. Ẹ kò máa wà.
Ẹni tí ò bá wọ̀ fún ó lè máa lọ.
Rìn lọ.
Bẹ́ẹ̀ mi ṣe wà yìí sí ò bá mi lára mu kó máa fẹ́ wọn dé. Alálàdé máa fẹ́ wọn bọ̀. Ó wà lé fún ẹ.
Ah, wàhálà wà o, wàhálà gidi. Ebi Yorùbá ní ẹ̀ ń tó bá wọ́ ọmọ jẹ, ebi wọ́n ní ìran ọmọ náà ni. Eléyìí èsè pé ọrùn mi náà nìkan, ó ti rún gbogbo náà mi báyìí, ó ti pò pọ̀, ọtọ́ máa fẹ́ gbẹ̀mí mi. Kọ́lọ̀ má wàá jẹ́ Ọyọ ayé lẹ́mí mi lókun. Ẹ kí ni mo tí ì ṣe tẹ́nìkan ò ṣe rí náà? Èwo ní bàbàrà? Mi máa ń sun mi bọ̀ o. Ń sun mi bọ̀, ń yọ ń yọ ń yọ lọ́kàn mi bọ̀, kọ́lọ̀ má jẹ́ ọgbẹ̀mí mi ni o. Kàkà kí wọ́n pa mí, ara wọn ni wọ́n pa. Bẹ́ẹ̀ mọ́ sọ.
Kì í dédé bínú, ọmọ àlè èèyàn ló ń fà á o. Ah ah, ṣé bí wọ́n sọ fún mi pé ó ti wà ń bíṣẹ́ ni? Oh, just keep quiet and spare me that talk. Ah ah, irọ́ ṣe bá tiẹ̀ jẹ́ báyìí náà. Ṣé o mọ iye ìgbà tó sọ fún mi pé wà lórí ọ̀kadà ni? Wo wá gbọ́ o. Tí bá dúró 5 more minutes níbí báyìí tí ò bá wá bá mi, á jẹ́ wípé ṣọ́ọ̀bù ló ti wá bá mi. Ah ah, onírọ́ òṣì. Jọ kúrò lórí aago fún mi jọ. Ah ah, àwọn ọkùnrin, irọ́ wọn ti pọ̀ jù. Oh.
Èmi ló dé ọdún sínú ọdún àrùn àwọn ìjọ òjò báyìí.
Ẹ wo, actually mo ń dúró de
Ẹ ẹ yọ̀ lórí èyí dé. Ọlọ́run kìíní dé láyọ̀. Ẹ irú ẹ ti kọjá ẹ àwọn ayẹyẹ adágbó sínú òjò yẹn máa mú òjò pa ọ́. Ewo sórí eré ẹ̀ ṣe eré ìyá o máa bọ̀ láàfin kọ́ máa gbatẹ́gùn o.
tí ẹni tí mò ń dúró de tó bá wá dé ńkọ́?
Ọlọ́run dédé lẹ́rọ, Ọlọ́run kìíní dé láyọ̀.
Bàbá, I won't take pé
Kì í ṣe pé kìíní dé láyọ̀ ìrìnyọ́rìn ìrìnyé ìdání ẹ àmúlò ẹ àdá ọdún sí nínú òjò. Ebi wọ́n wá kì í mọ ìyó dáa kì í ní ìyó dáa. Ó jẹ́ kí n sọ fún ọ, wọ́n bá mọ ọ̀gá mi Adébìtẹ́. Ẹ̀yà ọmọ Adébìtẹ́ àwọn ọmọ àgbọ̀n ní ohun Ọlọ́run tèmi náà lọ́nà. Èso ìṣe gbogbo ààrẹ pátápátá ní ìlú ní ti kúkẹ́ mọ́tò ìṣe.
wọ́n lówó bọ̀.
Kábíyèsí mi o, kábíyèsí mo dúpọ̀ ojú èrè adé o, ẹ̀dá mọ̀ ẹ̀dẹ́ mi.
Ok, ṣé mọ́tò yìí náà nìyẹn?
Ẹ wẹ̀ wo káàdì kọ́. Irọ́ ló kéré jù ní fúnra rẹ̀.
Ẹ jáde. Ẹ rọra. Ṣọ́ wà ní mọ́tò.
Wọ́n wọlé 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 máa lọ. Débi ọ̀rá ní èdè rí.
Ń bọ̀ ń tiẹ̀ o. Ọlọ́mọbìnrin, sórí ń tèmi ń sọ ní kúkúrú èdè tá àti ìfẹ́rí ẹ̀ gúnlẹ̀, òun mo fẹ́ ọjà fẹ́rí ẹ̀ gúnlẹ̀. Ń tèmi ń gbìyànjú àti sọ ní kúkúrú èdè sí ọ ni wípé hi, romance, love, you and collabo together, I love you, I love you.
Yes, sir.
Ó yé ọ.
Ah, gidi gan.
Gbogbo ìbò tí mo sọ ni.
Ah, ó yé mi jù.
Àti ọba yí ọ, jẹ́ kí n mú wálẹ̀, kí n má fún ọ ní gírámà tó pọ̀ jù.
Ó yé mi bàjẹ́ bàjẹ́.
Because I was spark and spoke of spark.
Ó wà òkè, ẹ má mọ̀ wálẹ̀, ó wà òkè. Ẹ àmọ́ ṣé wá rí ẹ gbogbo nǹkan tẹ́ sọ yẹn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó yé mi gan.
Iná mi dàn.
Ẹ bọ̀, mo ti ṣàlàyé fún bàbá tó mú mi wá síbí, bàbá Ìgbọ̀nà, pé èmi ti lọ́kọ títí mi.
Ìgbónà.
Kò wá ń ṣe ọkọ àfẹnufẹ́ lásán o. Ọkọ àfẹ́sọ́nà mi gidi gan tá ti jọ ṣe engagement. So ẹ má bínú sá, romance èmi àti yín kò lè possible sá.
Kò lè wọ̀.
Bẹ́ẹ̀ni
Nítorí pé ọmọ mi ni. Èmi Adégbìtẹ́ kan owó kan ni. Alówó lòdù bí ìyèrè ló ń wò yìí. Torí ìgbín tèmi báyìí, tó bá tẹnu mọ́gi, yóò di dandan báyìí kó gùn ni. Kò sì sí ohun táwa sọ ńlẹ̀ yìí táwọn èé ṣe. Àti pé ọ̀sẹ̀ tó bá wá rí gbajúmọ̀ tọkọ̀ tí ọba bọ́ọ̀lẹ̀ báyìí, àwa rí gbajúmọ̀ ni wá. Ẹ yẹ eré igi lásìlàsẹ̀ ní ọ̀ka mu, òun ni ó fi jẹ kẹ́yìn.
sá, kò ń ṣe bí irú igi ti tèmi sá.
Ẹ wo, a jẹ́ pé ìgbín tiẹ̀ ní ọlẹ́gùn náà ni èèyàn ò lè gún àbí? Kò sí wàhálà. Ẹ bẹ́ gbé èèyàn bá ti lè gún, ẹ bọ́ sínú òjò kó máa fi rí gbèjò, kó sì máa fi rí yàrùn tó ń yá káàkiri ilẹ̀. Kò sí wàhálà.
Ọlọ́run á ṣe ìyanu sá, Ọlọ́run á ṣe.
Ẹ Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe.
Ẹ ṣe rọ sá, mo ti ń lọ.
Wọ́n è wálé arúgbó lọ́fẹ̀ẹ́. Ń bọ̀, ń wọ́n ṣe sùúrù. Ṣe sùúrù fún mi o. Ṣe sùúrù o. Èmi Adégbìtẹ́ kan báyìí. Ilé inú ìyẹn ni àbí? Wọ́n bá ń gbọ́ eléwó etí aṣọ ìfọkànbalẹ̀, ẹ má dowó gbó, ẹ má dowó nà. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Ǹlọ́hun o. Òun ipò àbá ìrówó rà. Wo òun rèé.
Sá,
Ìwọ fi wọkọ̀ kó fi gbé taxi, kó bù jẹ, kó bù dáná ń bẹ̀. 300,000 nìní. Kò yẹrin fáwọn onítẹ̀sí náà káwọn ní ọgbádùn ara wọn. Bọ́ bá wá ti wá dọ̀rọ̀ mi rò pé tọ̀, ó ṣe tí àti ṣe tiwa o. Ẹ̀yìn bọ́ bá di òwúrọ̀ lá ní kùtù wáì, dédé aago 7, má bá yẹn kankan sọ̀rọ̀.
yes sir.
Ìwọ kàn máa bọ̀ lọ́dọ̀ mi ni. Kó wá gbé ẹ̀yìn Toyota Highlander 2018 ọdún tá wà nù ẹ̀ gangan, kó wá gbé kó máa ṣẹ̀ṣẹ̀ rìn, kò jù bẹ́ẹ̀ lọ.
Sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá. Ẹ ṣé gbogbo 300,000 ní kí n fi wọ mọ́tò?
Owó ọkọ̀ ni, owó ọkọ̀ ni.
Tó bá wá di àárọ̀ ọ̀la, kí wá gbé Highlander.
Wá gbá Highlander, Highlander 2018 tó ní mọ̀dẹ́nu.
Sir, I love you. I love you.
Much, much you love you.
Yes, sir.
Much you love you.
I love you. I love you, sir. I love you very much, sir. Yes, sir.
Kò sí wàhálà pé kọ́kọ́ ṣe sùn náà ń tún wá tẹ ọ sí fàájì lọ́wọ́ tó wà. Ẹ̀yin ìwọ, má bínú o, wọ́ padà sí àyè kò sáàyè tí ọ lónìí. Padà sí desk kó máa tẹ computer science.
But ẹ̀yin lè ní pé kí n wá sí ìgbà kó tó dípà àlejò yín dènà.
Ẹ̀mí mo ní ọ wá sọ́fíìsì kọ́ wá jókòó tẹ́lẹ̀ ńgbà tí mo sì légún bàbá mi òjò tí n bá ní òjò mọ́ sálágbà kẹwàá tí ó mú mi sí ní alẹ́lẹ́ tèfè. Má lọ tẹ dẹ́síkà kọ̀ǹpútà tó ń tẹ lọ. Sẹ́kìtì mi nì.
Oh, ẹ pẹ̀lẹ́ àǹtí, ẹ rọra sá.
Sẹ́kìtì mi nì.
Kí ni tó wá bínú tó tó yìí?
Inú ẹ̀ ló bù torí wọ́n fẹ́ máa fẹ́ mi.
Okay.
Èmi lè ṣàwọn ọmọ kéékèèké.
Ah, aṣẹ́wó làwọn ọmọ yìí o.
Èmi náà rí lójú ẹ̀.
Ẹ máa rọra, aṣẹ́wó lè máa ń ṣoògùn o. Ẹ máa rọra o.
Kò sí wàhálà, ń bọ̀.
Ẹ wo sá.
Já jáde, já jáde, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Ẹ̀hẹ́.
Ní sùúrù, já jáde, á jáde báyìí.
Ah, ẹ̀hẹ́.
Á jáde. Ó lè gbọ́kọ̀ ẹ gan lónìí.
Ẹ̀hẹ́. Okay.
Òní yìí gangan ló gbọ́kọ̀ ẹ tí ò ní dọ̀la.
Ó dáa, all right, baby. Ibo là ń lọ, baby?
Òní. Èmi, mo ti ẹ̀kú tì. Ikú ìpẹta o, ikú ìpẹta, bẹ́ẹ̀ mo sọ. Alámì ní báyìí ọ̀la làámọ̀.
Orí ẹ̀ lọ ni ẹni odò mọ́ kó forí sọlẹ̀ àgóńgólá. Anáwó bí ẹni tẹ̀ wò máa ná Adégbìtẹ́ ìbò wo. Aláya márùn-ún Adégbìtẹ́ tíá. Ó náwó bí ẹni ṣòwò. Adégbìtẹ́ o wé má ṣe farawé. Adégbìtẹ́ o ilé ọlá mọ́dún. Adégbìtẹ́ jayé orí ẹ̀ mú.
Kò tún gbiná.
Ẹni odò mọ́ kó forí sọlẹ̀ àgóńgólá. Adégbìtẹ́ ń jayé orí ẹ̀ lọ. Lẹ́gẹ̀dẹ̀ tó ń jayé orí ẹ̀ lọ ní gbogbo. Ó gbalẹ̀ omi ilẹ̀ tètè ó
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, alábọ̀n máa ń dẹ̀wò mọ́ mi lọ́wọ́. Ṣé mi ò ti wá rò bí oyin báyìí? Ẹ́n? Mo dẹ̀ mọ̀ pé ó rí calls mi, ó mọ̀ọ́mọ̀ ignore ẹ̀ ni.
Sẹ́ẹ̀rí bí o bá ti rí báyìí inú mi máa ń dùn ni. Tó yé yín, ẹ ní dààmú, ẹ jẹ ayé pẹ́. Àmọ́ ẹgbọ́ ẹ má mú kú mu o. Bẹ́ẹ̀ bá ti mu tí ẹ má mú kodín o, ẹ má mú kú mu o.
Àwa ẹ̀ mú rọ́ọ̀mù.
Ẹ ṣe rí gbogbo yẹn mu tẹ́lẹ̀, ẹ̀yin ni ẹ sanwó rẹ o. Báàni báàni báàni. Ṣùgbọ́n nígbà yóò ti dé yìí, gbogbo yẹn bá ti múra, èmi lè gbé.
Bàbá gbóná.
Máa ń gbà mí jáde.
Lálàfẹ́ tó jò pa abẹ́ bíríìjì fáwọn tí ò nílé, àwọn ṣe gbé fún àgbà ó wà ń bẹ̀.
Ìyálájé, ọgbọ́n mi ni.
Mo gbóhùn yín.
Mo bàbá mú kí ní jáde. Ẹ má ṣe fàájì o, èdè lọ́wọ́ o.
Ẹ ìgbà tí mo wá gbóhùn yín kọ́.
Bàbá.
Ẹ wo lọ́dẹ̀rẹ̀dẹ̀ tẹ dánwò níbí níjẹta, ẹ má tún dánwò ẹ̀wò lẹ́ni o. Ẹ kẹ gbọ́ dáadáa, mi ìfẹ́ kẹ dán dáadáa torí tẹ bá ti rí àwọn tó ń ta ọtí, ẹ máa máa wò wọ́n níwò ẹni tí ò ní ọkọ lé àbí oníranù. Wá, èmi ní ọkọ nílé o, mi ò dẹ̀ kí n ṣe oníranù.
Ṣé wọ́n ìlọkọ lé? Ọlọ́kọ lé báyìí, ọkọ lọ níwà bí ọ̀jẹ́ àṣemí. Ẹ ò jẹ́ ìsọ sí ọ, mo lè ra mọ́ọ̀lù ẹ̀ tòròtòrò.
Àwọn ṣe gbé fún àgbà ó wà ń bẹ̀.
Owó ń bẹ̀. Ọmọ mi ni. Kọ́ súnmọ́ lọ́wọ́ kọ́ ìyọ́ ti fẹ̀ jáde. Èé fún ọ ní owó.
Lọ́yọ̀ọ́ tó bá jọ́ tí ló máa mú nǹkan tó máa mú, tó bá dẹ̀ ní nǹkan mu kókó rẹ̀ kó máa lọ.
Ẹ̀mí ilẹ̀ ń bá lọ. Ń bá lọ. Onígbẹ́gàndé.
Ẹ wo ẹ mọ́mí mo yọ̀ dà. Mọ́mí mo yọ̀. Ẹ wá wo àwọn aláìlẹ́kọ̀ọ́ wọn dáadáa yìí ní ìmọ̀ tẹ́sí pé lọ mú wọn wá o. Ẹ mọ wo ọmọ yìí. Mo bá kíchìn sí ó ń dáná. Mo lè bí léèrè, mo náà kí ló ṣe kíchìn olóhùn dáná. Mo ní kí ló dé tó ń dáná. Ó ní ọkọ ló sọ pé kò ń dáná. Mo ní ayé mi ni mò ń dáná lẹ́nìí náà. Wáyé tó máa bọ́ sí tó máa dáná. Ló bá ní ẹ pẹ́pẹ́sẹ́ ọkọ òun sọ yí pé ó.
Ẹ wo mọ̀mọ́, bí mi ò ṣe dúró sílé gba ẹ̀kọ́, ó yá bẹ́tà kẹ́kọ̀ọ́ mi.
Ìrẹ́ ló ṣe oúnjẹ lánàá.
Èmi mo sóúnjẹ.
Ẹ rí pé iyọ̀ já.
Iye wo ló jà gbé gbẹnu? Bẹ́ẹ̀ bá ti tẹ́ òróró.
Má ṣe o.
Àgbàlagbà kì í ṣe kí bá gbà ní. Oúnjẹ àná yẹn ń tòótọ́ ó kù díẹ̀ káàtó, ó rọ́jú jẹ.
Ẹ̀rọ gbígbẹ. Yóò máa ṣàánú mi o. Àṣàárín ọ̀tá ni mo wà. Ìyá mo yọ̀ lẹ́nu yín. Ṣé ẹ̀yẹ̀ṣẹ̀ ń jẹun mi ni?
Àwọn kì í ṣe gbogbo ìgbà náà ni oúnjẹ ó lè ṣèṣì lára.
Ó ṣèṣì ni. Ẹ wò ó, ẹ̀ṣẹ̀ nípa gbàyà ni. Bẹ́ẹ̀ ni, torí tí ẹ bá jẹ́ àgbàyà, èmi fi ẹjọ́ ọmọ rárá tó dúró èmo fi sùn yìí. Ṣé bí wọ́n tẹ̀sán pé wọn kì í ti ojú oníkà mẹ́sàn-án kà? Ṣó yẹ kẹ́yìn máa sọ lójú eléyìí? Ìyá mo yọ̀, ìwà àgbàyà lẹ́wọ̀.
Ẹ jọ, ṣé big mummy lẹ ń pè lágbàyà? Ṣẹ́gbẹ́ yín ni wọ́n ni?
Èmi wà ní Ṣé ìwọ ò ti bú wọn rí?
Ṣẹ́gbẹ́ yín ni wọ́n ni?
Ṣé wọn ò kí bú?
Èmi ò bú wọn o.
Ṣé wọn ò bú?
Ẹ̀yin lẹ ń bú wọn.
Ìyàwó ọlọ́wọ́ sí.
Kí ni ẹ̀ mọ́
Ẹ wọ ta ló jà tí ta ló jà torí?
Ẹ̀ mọ́ jẹ́
Ta ló jà torí ẹ̀yìn wọlé lọ́jà pé?
Wẹ́wò.
Sórí wọ, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
Mo dúró. Ẹ lè ṣe.
Ó ní máa lọ tajà ẹ̀. Ọmọ ọlọ́jà ni ó máa fi ṣe ọkọ̀ wá lọ́jà jẹ.
Ẹ jẹ́ ṣe
Èmi ò lè jẹ pọ́ìsì, mi ò lè jẹ pọ́ìsì.
Èèyàn bá fi ọmọ wọ́mọ yóò lù kankan. Oúnjẹ lè ọdún yàtọ̀ sí eléyìí tí mo ti ń jẹ tẹ́lẹ̀. Oúnjẹ ló ṣe yàtọ̀ sí dáadáa kan táwọn kan ṣe lánàá.
Ọkọ mi, ọ̀rọ̀ ọlọ́gbọ́n máa ń papọ̀ tí aṣiwèrè ló máa ń yàtọ̀.
Bẹ́ẹ̀ni, yóò yàtọ̀, yóò yàtọ̀.
Sórí nǹkan tó sọ tó ń sìn, òun náà ni big mummy sọ. Wọ́n ló ń jẹ mi tí àwọn jẹ pé ó yàtọ̀ sí tìtànà tí ò dáa rárá.
Ntọ́rọ̀ àbò yóò fi dànù, ntọ́rọ̀ ẹ̀bùn fi dànù, ntọ́ mú ìyá díẹ̀ tó ń lẹ́ fi sọ bẹ́ẹ̀.
Adégbìtẹ̀,
Kúnlé.
torí pé àgbàyà ni ṣọ pálábòsí ni ẹ jẹ́ kí wọ́n gbélé fún ẹ̀gbọ́n tó ju ẹ lójú náà.
Kí ló rí? Nínú orí jẹ. Ẹ̀sà àtọ̀bọ̀ kún ẹja àti dòdò àti gbogbo ẹ̀ tí wọ́n wẹ́ta sí tí wọ́n tán fọwọ́ lọ fún wọn fẹ́ lọ́la.
Ẹ torí kò jẹ́rú ẹ̀rí àbí.
Ẹ̀wọ̀n náà ṣé káfà bò sí káfà Gẹ̀ẹ́sì tó bá tó ń jẹ yìí wò ọmọ pé ọdún yàtọ̀. Torí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tọ́tọ́ kún tó ń jẹ tọ́dún ni èmi lẹ́nu mi ọ̀dá nígbà téèyàn ń jẹ koro ni àmọ́ èmi ti ń jádùn nísinsìnyí fẹ́ tọ́ koro wọ̀ mọ́ láyé mi.
Adùn ẹnu ló máa pa ẹ́.
Oúnjẹ tó tasty.
Ó tẹ́.
Àgbà ìyà burúkú ni ẹ, olórí bú ọkọ ni ò ṣe yìí. Ó dẹ̀ wọ́n ọkọ lú ẹbí ọkọ láyọ̀ yẹn, ó dẹ̀ tún kọ́yàwó jọ alábòsí ni ẹ. Ó pa ó tó sápamọ́ ẹ lórí.
Ọkọ mi, torí Ọlọ́run.
Ó kù tiẹ̀.
Ẹ orí ọba ló wà o.
Ó jẹ́ ẹ̀kọ́ lè yàn jẹ tí ò ní jẹ̀mí mu.
Orí ọba mo wà.
Má sọ̀rọ̀ o. Nǹkan ata ló jẹ jọ torí Ọlọ́run, má sọ̀rọ̀ rárá.
Ẹ̀rọ àwọn rádaràda ìgbàlódé àtàyè gbé ta.
Má jẹ́ ká ta sápá ẹ lórí.
Sórí o ti sọ ní kó your wish is my commander tone.
Ọmọ ìbò jẹ́ fọlọ́yìnbó olórí ikú ṣọ́kọ ni wọ̀ yìí.
Bí àwọ̀ rẹ̀ ṣe ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kẹ́ni lọ́kàn tó ní.
Kọ̀mándà tó.
Má dá wèrè lóhùn, má dá wèrè lóhùn. Má dá wèrè lóhùn, má dá wèrè. Wọ́n fi jẹ́ dòdò, jẹ́ dòdò, jẹ́ dòdò. Má dá wèrè lóhùn. Má dá wèrè lóhùn. Yóò máa pa mí mọ́ni oúnjẹ, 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 yóò máa pa mí mọ́ni oúnjẹ. Ọmọ ìjọba, ọmọ ọmọ bá ń jọba, ọmọ ọmọ bá ń jọba, ọmọ ọmọ bá ń jọba, ọmọ ọmọ bá ń jọba.
Aláya márùn-ún o, Adégbìtẹ́ tíá. Ó náwó bí ẹni ṣòwò. Adégbìtẹ́ o, ẹ má ṣe farawé.
Wọ́n
Adégbìtẹ́ o, ilé ọlá mọ́dún. Adégbìtẹ́ ń jayé orí ẹ̀ mú.
Gbogbo ilé tí wọ́n sọ pé àwọn fẹ́ fẹ́ mi, mi ò nífẹ̀ẹ́ sí i.
Wọ́n rí sọ̀rọ̀ báyìí. Mo ti wí kèsì pé ọ̀tún bá rí ọ. Kí wọ́n má láìkí ẹ. Yéé fẹ́ ọ ní ìjọba yẹn fẹ́ ẹ wò gèlè gèlè sí o. Kèé fẹ́ gbọ́ kí àárín ewu ẹ̀ báyìí kì í wọ́n yóò rẹ̀ mojú fòdà. Kèsì kèlè mojú fòdà.
Ẹ wò, ẹ wò, ẹni tó lọ ẹ jọ fún mi. Ṣé rí, ẹ̀yin náà lè bá mi ṣiṣẹ́ ìdára because ẹ̀yin náà lè súnmọ́ wọn jù. Ṣé rí òun fífẹ́ yìí, ẹni kan gbé yẹn sí sẹ́gbẹ̀ẹ́ kan. Because bí mo ṣe wà yìí, ó ti lọ́kọ àfẹ́sọ́nà, mi ò lè fẹ́ wọn.
Kèlè dá kọ̀kọ̀ ẹ̀. Yóò lọ dídà. Ọkọ̀ ọkọ̀ lábàlá o. Ọkọ̀ délé kúkú. Iṣẹ́ ojú náà ìlú ìyàtọ̀ lọ́kùn sí. Èyí lọ, kó lè sórí ìwọ́n mi bọ̀ sọ̀rọ̀. Má ṣe ara jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Tó ti yọ sọ̀rọ̀ yí ọ̀tún wa bí bá ṣe nǹkan kò ní, yéé ṣe kò ní. Ní gidi sọ̀rọ̀ gbogbo owó yòó wọn. Wàláì tàláì tàláì ó lè sí báńkì tiẹ̀ pọ̀. Iṣẹ́ yọ iṣẹ́ ibi lọ ń wá. Wà ìwọ yọ ọmọ ìgbà yẹn ṣiṣẹ́. Ọkọ̀ wò lè yọ ọwọ́ ni mo ní sọ ọgbà ṣiṣẹ́ ni. Èmi làwọn èmi lọ èmi lọ dáwọn ara ẹ̀ bá ṣe rà yìí. Àmọ́ wọ́n lù ẹ̀sìn tó. Ọdún bá kúrò.
Ayé ìjẹkújẹ.
Ẹ́
Ayé ìjẹkújẹ ni.
ayé yóò dùn mọ́ ni. Bí wọn náà bá tọ́ kí ní wọ́n béèrè lóluwa. Èyí lọ́wọ́ ẹni yóò ti bímọ lọ́kọ̀ ní àfẹ́ ọmọ rẹ̀ àfọkọ̀. Ebi èdè.
Ẹni tó ti lọ́kọ tiẹ̀ tó ti bímọ nínú ilé ẹ̀, ẹ wá lọ fẹ́ mbẹ̀.
Ẹ̀mí náà ní ṣe.
Ẹ wo bàbá àtọ̀nà, ṣáàjù ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ṣé ti gbọ́? Ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ó máa wá fowópamọ́ sílé ìfowópamọ́ wa.
Irọ́ mi náà lè ṣe mú ilé mi. Sọ́ọ̀dì ọ̀rọ̀ yàrá ìṣòro láti gbà. Àbí èsì báńkì tiẹ̀ kọ́, àwọn kan máa jẹ́ orúkọ báńkì kan máa jẹ́. Èmi lọ sọ́wọ́n, èmi lọ bá wọn. Èmi lọ mọ owó kékeré kọ̀. Ìwọ fún àwọn ti gbà. Ṣé kí n wí sí wọ́n ti gbà?
Gba ọ màmá ronú fún mi.
Ìsinmi ní lọ. Ẹ pàdé ní ẹbí kẹ́ pàdé o, ìwọ kẹ́ pàdé. Ìwọ. Ìlọ iná alẹ́ lọmọ ẹranko ìyá iná alẹ́ lọmọ ẹranko ìyá àmọ́ òjò ti òjò lẹ́nu jẹ́ àwọn.
Ọ̀túnba, gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ẹ mọ̀ pé ó ti tó bí ọjọ́ 3 tí mo ti wà lẹ́nu ọ̀rọ̀ tí mò ń bá yín sọ the same thing tí mò ń bá yín sọ látijọ́ iná ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣe rí nǹkan tí mo lè ń sọ yìí. Àǹfààní tó wà ń bẹ̀ ó pọ̀ rẹpẹtẹ o. Ṣé tí ẹ bá ń save owó sí báńkì wa, benefit rẹpẹtẹ òun ló wà ń bẹ̀. Pàápàá jùlọ fún ilé-iṣẹ́ yín yẹn, ẹ máa rí àǹfààní púpọ̀ ń bẹ̀. Nǹkan tí ẹ gbìyànjú, bó tiẹ̀ jẹ́ wọn ọba kékeré, ẹ kàn tí ẹ fi dánmọ̀ kẹ wá rí gbogbo nǹkan tí mò ń sọ látijọ́ yìí.
Ó rí i pé mo yọ̀gbò lójú kí n lè rí ọ dáadáa gbé, ṣé ìwọ lọ ń sọ̀rọ̀ àbẹ́ lómi? Ṣé bí ìgbà tó wá bá mi náà lé gbogbo ẹjọ́ tó rò lẹ̀ yìí náà ló rò lẹ̀. Mo sì jí ó yọ pé àti fowó sínú báǹkì yín kì í ṣe bàbàrà lọ́dọ̀ tiwa. Àmọ́ gbọ́ tèmi, gba ohun tí mo ní o ṣe olólùfẹ́. Tó bá ti ṣe tèmi, kódà mo ṣe tán nísinsìnyí, wọ́n fi 30 millions, wọ́n fi sákàǹtì rẹ̀ báyìí gbàgán. Gbogbo náà mi ní kankan, wọ́n sì gbójú, wọ́n sì fún wọn náà ní kí ni wọ́n ti pè, wọ́n kọ sẹ́ẹ̀kì fún wọn nísinsìnyí. Kí la ń bá káàkiri tó sọ di bàbá?
But Ọ̀túnba, mo ti explain fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ní kò ń ṣe pé kò wùn èmi náà kí n má ṣe tìyín, but mo ti ní ọkọ, mo ti lọ́kọ. Èmi àti ọkọ mi kẹ̀dẹ̀ a ti ń bára wa bọ̀ ọdún tipẹ́.
Èyà wo, kò sí ohun tójú òrírí o. A sì ríru eléyìí ni a fi ń dẹ̀rù bọ́ lọ́rọ̀ ni. Kò sí ohun táwọn ò ṣe. Èmi ti fálábí amọ̀rí tó yẹ pé mo gbà kú nílé ọkọ ẹ̀ báyìí ní tọmọtọmọ tí mo sì ń fẹ́. Bí ìgbà téèyàn ra mú lu ẹ̀ tòròtòrò tọ́ra dáńfò tòròtòrò inú. Kò sí ohun tèmi ẹ ṣe. Àwa ń sọ̀rọ̀ ẹ̀ o ti bímọ, ti bímọ. Kí là ṣe rí?
Ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan, Ọ̀túnba, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ ẹ̀. Ẹ mú mi ní goddaughter yín, èmi náà dẹ̀ fi ń ṣe godfather mi.
God, èmi ò ṣe godfather. Ẹ Pasuma ní godfather. Ẹ yọ mí kó nú àwọn ẹgbẹ́ godfather. Bọ́ọ̀ bá ti lè gbà, kò sówó kò sọ̀rọ̀ ni.
Ọ̀túnba, anybody ló lè jẹ́ godfather yan.
Àní bíi tèmi kọ́, ṣé dandan ni kémi ò fi God àti father tọ̀dọ̀ mi sí ni? Ẹ fi Pàṣọ lẹ̀ kó máa ṣe godfather tiẹ̀ lọ, ṣó ti gbà ká bọ́wọ́ lu sẹ́ẹ̀kì.
Ó ga ọ, bó ṣe ròyìn mo ṣe bá yín o. Wọ́n ní téèyàn ò bá tí ì fẹ́ ìdílé báyìí, ẹ̀ ń ṣe nǹkan kan fún yàn.
Ẹ àwọn tó sọ wọn.
Mo ti through pẹ̀lú ẹ̀ sir, mo fẹ́ kẹ́ go through ẹ̀.
Mo máa dáràn òwèrè wà o. Ṣé wo rí pé mo lálejò kó tó máa sọ àǹtú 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 àǹtú? Gbé dáadáa ṣé rí kiri kókókókó bí ti ń sọ kúrò. Ó ti tú pa. Wọn ò mójú wọn ò mọ́ra bí oníkinní ńlá. Kíní kíní tù pẹ̀lú ẹ̀ gangan kíní ṣe tí ò yé. Ń bọ̀ ṣé n fi ẹ́ èwo ni wọ́n kọ́ àná? Ẹ gbà mí. Mo rí Láìdé ń bẹ̀ o. Ọwọ́ ẹ bákan bákan. Ọwọ́ àtìrín sí bó ló ṣe tẹ̀? Ẹ gbà mí. Ṣé o ti gbọ́rọ̀ mi àbó ti gbọ́? Ọkọ̀ Láìdé sí elé. Láìdé ọwà ń bẹ̀. Elé ahẹ́n eléyìí náà tán ní Adékọ́lá ná bóyá èèyàn ọdán ni. Gbogbo ẹ gan ti dàrú. Iwájú mi tó wà báyìí tó ti gbà tọ̀dọ̀ mi báyìí, gbogbo ẹ ti dàrú mọ́ mi lójú pátápátá pátápátá. Sẹ́kẹ́ sẹ́kẹ́ ẹ kó àǹdírẹ́ àtẹnẹsí wá.
Adégbìtẹ́ ń jayé orí ẹ̀. Ẹni odò mọ́ kó forí sọlẹ̀ àgbòǹgbòlá. Adégbìtẹ́ ń jayé orí ẹ̀ lọ òkè légede tó
Má bébì mi, tí bá bébì nǹkan. Ó dá dúró sí mi látàárọ̀, mò ń pé aago ẹ̀ ò gbé. Ó wá débi báyìí tí òun sọ fún mi pé bébì, òun kánjú bọ̀ látàárọ̀. Nígbà tó ti bọ̀ kó ráyè wá dẹ̀ jẹ́ kí ra dúró mi jẹ́jẹ́.
Má bínú, má bínú jọ tó ṣe ọ̀gá mi,
Ọ̀gá mi ni wọn tètè release mi níbi iṣẹ́. Wọ́n ní pé mo ti máa ń tètè kúrò níbi iṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pé ìgbà míì gan mo tún máa ń pẹ́ débi iṣẹ́ láàárọ̀, wípé ẹ bí mo ṣe ń ṣe níbi iṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta pé kò yá àwọn ọmọ, pé wípé ẹ má ti mọ̀ pé iṣẹ́ òun lè ṣe wọ́n kí n sọ pé very soon wọ́n máa sack mi. Nítorí ẹ̀ ni mo ṣe ń try láti dúró tí wọ́n lé ní pé kí n lè ṣe àwọn iṣẹ́ tó yẹ kí n ṣe kó má bàa sack mi.
Jọ, kí ni tèmi àtọ̀gá ẹ̀? À ń sọ̀rọ̀ relationship, òun sọ ọ̀rọ̀ ọ̀gá ẹ̀ ọ̀gá ẹ̀. Kí ni tèmi àtọ̀gá ẹ̀? So torí ọ̀gá ẹ̀, ó wá dé mi dúró sílé látàárọ̀. Ah, ó mà ga ọ́.
Mo fi tí àwọn ọkùnrin kó lè dà náà ni mo pọ̀ tí ò ṣe pé mo kàn ń ṣe lásán, ṣé kó lè dà tèmi àtẹ náà ni mo bá kiri.
Kíkiní lè dà? Èwo ni tèmi? Kí ni kíkiní lè dà pẹ̀lú relationship mi? Òun fi relationship tàfà ló ń sọ pé kíkiní kan lè dà.
Ẹ bọ̀ tí mi ṣe aláìbòye ṣe ṣá. Honestly, mi like it. Ah, kí ló dé, kí ló lè tó ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé kí n má ṣiṣẹ́ ni? Ṣé tí mi ò bá níṣẹ́ gidi lọ́wọ́ ṣọba fẹ́ mi ni? Ṣé tí mi ò bá lọ́wọ́ lọ́wọ́ ṣọba fẹ́ mi ni? Ah, mo dẹ̀ ń sọ, mo dẹ̀ ń sọ, mo dẹ̀ ń bẹ̀, mo dẹ̀ ń bẹ̀ látàrọ̀, òun dẹ̀ ń ṣàgídí pẹ̀lú mi. Ah, jọ tó lọ náà, tí ò bá wọ̀, bóyá kémi àti ẹ̀ka jọ parí ẹ̀ sí bíbá. Yes, because iṣẹ́ mi ó wà important sí mi gan. Tó bá mọ̀ wípé o ò lè cope, o ò dẹ̀ lè understand, á better kò jẹ́ ká quit relationship yìí láti bíbá. Bẹ́ẹ̀ ni mo sọ, mi ò lè fi iṣẹ́ mi tàfàlà. Ah, kí ló dé gan pàápàá? Á ti ẹ̀jẹ̀ ní tó ń fúnyàn lówó gidi kan.
Ah,
Ọ̀rọ̀ àárọ̀ jíjẹ̀ kan ọ̀bọ̀ ọ̀bọ̀ ẹ̀ tún complain.
ah, ah. Ọ̀rọ̀ yìí àbí mi wá sílé mi, ó tètè dé tó yẹ kó máa bẹ̀bẹ̀, ó tún ẹ máa gbà. Désíre.
Adégbìtẹ́ ń jẹ́ ayé orí ẹ̀ lọ ni. Ẹni odùn mọ́ kó forí sọlẹ̀ àgóńgólá.
Ẹ jù torí ọlọ́ ẹ ò ọmọ mẹ́lẹ̀ tí wọ́n bá ti sí ìfẹ́ lọ́dọ̀ tó sọ.
Èyí ìjàmbá ni èmi dé.
Ó máa jábọ́ àbí?
Èyí ìjàlulẹ̀ ní ìpè yé mọ́lá.
Olórí búkú wèrè tí mo lọ báyìí, ó ti jábọ́ dànù báyìí, kò dẹ̀ sí nǹkan kan tí mo fẹ́ fi ṣe mọ́. Ọlọ́run, níṣẹ́ ló ń bá mi kó rubbish nínú ilé. Mo tún explain fún pé àkó má bínú kó ṣe kó mọ̀, ó kọ̀ ṣáà ń yarí, ó yarí, ó yarí bẹ́ẹ̀ ni kò bá lù mí kan ni.
Èmi alówó ń jẹ.
Ẹ wo, ẹjẹ́ máa lọ.
Ṣayọ̀, what's the meaning of all this?
Sẹ́ni ọ̀rẹ́ irú èyí náà mo sọ fún ọ. Irú ẹ ọmọ bàbá ìyàwó ìwọ ṣẹṣẹ mi ẹ kú ìsọ̀rọ̀ lágbára rẹ ìyá yìí ó dábọ̀ ìyá lọ.
Ṣayọ̀, kí ni gbogbo àwọn tó ń ṣe?
Kí ni gbogbo nǹkan tí mò ń ṣe? Ṣé tí ẹ̀ jí ni? Ṣé mi ò sọ fún ẹ lẹ́ẹ̀kan pé ó ti tán ni? Mo ló ti tán náà, ó ti parí. Ah, mo rán jíjà kan ọbọ ẹ tẹ́lẹ̀ ni, ọbọ ẹ tún complain, kí ló dé ṣe fẹ́ pa mí ni? Ó ti parí, ó ti tán nìyẹn, so mo ti mú bọ̀ pẹ̀lú láìpẹ́ mi, má ní lára àjọ tó yọ lọ.
Ẹ wo ìsú ara.
Ẹ wo, ẹ̀yin ẹ má sọ̀rọ̀ jẹ́ wá wọlé tí. Ẹ má nira yín lára oje. Ẹ wo, ẹ ìwọ Ọlọ́run má jẹ́ kí ìyà oje ọ gbé. Torí tó bá fẹ́ jìyà gbé, tó fẹ́ sọ̀rọ̀ rẹ di má jìyà gbé. Wọ́n send ẹ̀yìn count balance details yẹ sínú ẹ̀yìn fóòmù tiẹ̀. Tó bá send ẹ̀, àwọn ò ju owó sọ́dọ̀ tiẹ̀. Nínú kó ṣòfò ìyàwó kó sì rówó, àbí kó kúkú ṣòfò méjèèjì kó kúkú má send mú kan bẹ̀ tọ́gbọ́. Bóyá eré ẹ̀ dàrú mo lè.
Ṣayọ̀.
Ṣayọ̀, ó máa ń lọ nìyẹn. Ayé mi. Ó jẹ́ òun sọ náà pé ọmọ yìí ó wọlé wá, níṣẹ́ kó máa bẹ̀bẹ̀. Ó sọ fún mi pé tó lórí tó bá tiẹ̀ máa wá gbéyàn bàbá aládàáda yìí. Bàbá bàbá tó máa kú lẹ́yìn lọ́la yìí ló yẹ kó máa tẹ̀lé. Kò sí wàhálà. Kò sí wàhálà o. Ẹ bá mi bẹ̀.
Ẹ̀yin náà, ẹ̀yin lẹ máa ń sọra yín di ẹ̀yìn ìgbà tó ẹ̀yọ̀. Ṣé irú eléyìí nàgbọ̀nàgbọ̀n tó dàbí okùn dígí ló yẹ kí kíwé ọmọ tẹ̀lé? Bó ṣe dẹ́wà tó ó bọ́ pátápátá, ó bọ́ fáínàlì, kò tán rí mọ́ láéláéláé.
Ó ti bọ́ ọmọ lọ́wọ́ báyìí.
Mọ́ bàtà ẹ̀ẹ́n wo bó ti rí, ó dàbí àwọn ẹ̀yìn àgàtú tí máa wá tọrọ owó ní ọ̀dọ̀ wa.
Inú rẹ tiẹ̀ ń bí mi. Lẹ́nu wa.
Wo ẹ̀yìn ìgbónà, ìwọ wo ẹ̀yìn kọ́ wáyé táwa ń jẹ́ àyín.
Ṣé kí n sọ tani?
Wọ́n má wẹ̀yìn, má wẹ̀yìn, má wẹ̀yìn, kọ̀ọ̀kan má lọ kóró eluwẹ̀ wọnà tírélà.
Ayé mi mà bàjẹ́ o. Ah, mo sì dẹ́bọ̀ kínní yìí tó, mo dẹ́bọ̀ ẹ̀ tó. Eléri ibú tó sì gbọmọ wá fún mi, òun ni mo kọ̀ ní n ò rí wèrè ẹ̀ mọ́. Mo pago pago, ago wèrè ọlọ́.
Igbónà igbónà, ṣé mo ṣe ọ ni? Ṣé mo ṣe ọ ni kó tó wá gbàyàn yín mú mi? Kí mo lè ṣe o? Kí mo lè ṣe o? Kí mo lè ṣe? Yé yé, ọlọ́mọbìnrin, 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 dákun mọ́ bí ọ ni. Ìbá mo kí ẹni bá kí ọ délé délé, dákun gbogbo ibi tí ẹ̀mí ẹ bá wà kó padà sí ọ lára kó jí jí jí. Mo ní o jí, má sùn, má sùn, ẹsẹ̀ mi gàjà, má sùn gbẹ̀sẹ̀. Ọjà jẹ mí kẹ́yìn ayé mi ní o. Kọjọ́ mọ́ àṣetòsùn tì mí, èmi gangan ló jẹ jẹ. Yé, ọjà jẹ mí kẹ́yìn. Yé, ẹsẹ̀ mi gàjà gbẹ̀sẹ̀.
Alọ́wọ́ bí ẹni tẹ̀ wò máa ní ohun Adégbìtẹ́ ìbò wo.
Ah, kábíyèsí.
Aláya márùn-ún Adégbìtẹ́ tíá. Ó náwó bí ẹni ṣòwò.
Kábíyèsí o.
Adégbìtẹ́ òwe máa ṣe farawé.
Ó yá, ẹ máa wọlé bọ̀.
Adégbìtẹ́ o ilé ọjọ́ náà dùn. Adégbìtẹ́ ń jayé orí ẹ̀ mú.
Ẹ máa wọlé bọ̀.
Ẹni odùn mọ́ kó forí sọ̀lẹ̀ àgóńgólá. Adégbìtẹ́ ń jayé orí ẹ̀ lọ bí elégédé tó ń jayé orí ẹ̀ lọ ní gbogbo.
Kábíyèsí o.
Ó gbalẹ̀ omi lẹ̀ tètè o. Aláya máa wá Adégbìtẹ́ ẹni odùn mọ́ kó forí sọ̀lẹ̀.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Àrẹ̀mú.
Kádé pẹ́ lórí o.
Àrẹ̀mú.
Kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o.
Wò láéláyé ẹ tó fi kú ni. Dákun má ẹ fà pè mí ń kábíyèsí mọ́. Ṣé mo sọ fún ọ pé mo jọba ń lé bàbá ńlá kú ẹ?
Ah! Wàhálà ẹ mọ ìyá ara yín o. Kábíyèsí ni yín. Èèyàn tó bá ti ń pe àwọn èèyàn sọ́dọ̀ tó ti lọ́mọṣẹ́ lẹ́yìn tó wọ́n fún wọn lówó lẹ́ẹ̀kankan. Ọba abẹ níwọ̀n ṣẹ́rí ọba àbì kan bí gómìnà stéètì kan ni ọba ní ẹ̀ mọ ìyá ara yín o kábíyèsí.
Ọwọ́ akárì láìsí orí látòní lọ tó ìwọlé Ọlọ́run sùn tọ́lọ́run ọba fẹ́ ká yé ọ bàjẹ́ kó ta pa òbí búburú má fọba lọ mímọ́ má pè mí kábíyèsí mọ́ wọn fẹ́ ọgbọ́n.
Kí ló dé?
Torí bàbá bá wù wọ́n jẹ àbọ̀ fẹ́ pe ọba pé bàbá ẹ̀ tó wà ń gbọ́ra kọjọba kó máa pariwo kábíyèsí tàbí wọ gangan fúnra lára ẹ kó tètè pọ́ bá lóyún ìdànà kó lè jẹ́ kábíyèsí lóyún sọgbọ́.
Kò sí wa ẹ kábíyèsí, kí ló wá dé arètí títí títí lálẹ́ àná tẹ̀ fún ajímúná lẹ fi ṣe kí ló dé àárín
Wàhálà wà o. Dákun, ṣé ìwọ lọlọ́kọ̀ tó wà mí wáyé? Ṣé ìwọ lọ dá mi? Ṣé ìwọ ló ń fẹ́ mi lówó oúnjẹ ni àbí èmi lèmi fún ọ lówó oúnjẹ? Bó bá ṣe wù mí mo lè rìnrìn ẹsẹ̀ mi mànà. Ẹ má kó èrè mi o, bó bá kó èrè mi Ọlọ́run ó kó èrè ẹ. Wàká mo fẹ́ mú fi ń jẹ́ bẹ́ẹ̀.
ọrùn wa náà lẹ wa, ẹ̀yin náà lolówó orí wa àbí báwo ni kábíyèsí o?
Wèrè wà lára ẹ mọ̀ ṣẹ̀ mọ̀. Èmi ṣe mọ̀ pé wèrè ń bẹ lára ẹ.
Ṣé wàhálà wà nù kéèyàn máa rọ gàyàn kéèyàn tún béèrè gàyàn? Ẹ ọ̀rẹ́ yín wá yín wá o, ọlọ́yọ̀ọ́ kò sí wàhálà. Kò burú.
Onígbònà ìgbónà olórí burúkú ni o. Ẹni táyé ẹ ti bàjẹ́ pátápátá ni. Èmi ni ó sì mi sọ pé mo dáràn sí lọ́rùn. Ọ̀ràn tí ò ní bọ́m̀bẹ̀ láyé tí ó fi kú ni wọ́n dà sí lọ́rùn. Kódà mo lè pààyàn sílẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ mo sọ. Ọlọ́run ló mà yọ mí. Ṣé ń tà sọ ìkọ́ làbá máa sọ? Tà sọ ikọ́. Lọ sí wàhálà. Ẹ dúró ná, irú kú wo ló lè pọ̀ mọ́ òun gan-an? Ẹni ṣe ń ná kákan jíra wa ká jíra wa tí mo ṣé mo fàdá sáà ni? Láì ṣe pé mo gbé lọ abattoir, ó má lọ jẹ́ pé àgbo wèrè tí mo mú tí mo fi jín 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 lájẹ pa òun ló pa.
Ìwọ ṣòro bóyá o lè ṣe láṣegbé ni, àṣegbé kankan ò sí, àṣepamọ́ ló wà.
Irú àlá rádaràda wo ní láì? Obìnrin kú sí mi lọ́dọ̀ lóòótọ́ ni. Mo tún wá gbé. Nígbà mo jù ú lẹ̀ tán, ó wá kó fọtí olóyè fún mi. Ṣé è ṣe òwe lọ̀rọ̀ yìí ń pa fún mi báyìí o? Òwe sì lọ̀rọ̀ Jésù. Jésù tán kàn má gbélébùú. Tó tán sọ pé bàbá dáríjì wọ́n torí wọn ò mọ ohun tó ń ṣe ni. Nígbà mo gbàgbé sùn lọ ní àyín gan ọtí ẹ̀yẹ́ mi ẹ̀.
Kábíyèsí, èmi dì yẹn á ronú báyìí. Èmi lẹ̀ ń rò tó yìí ó tilẹ̀ ẹ̀ para yín ni ò torí èmi á ni. Ẹ̀dùn náà ṣe é ṣe ń ọ̀rọ̀ yẹn lórí ní ààfin lẹ̀ ń rò báyìí.
Ẹ dákun, ẹ̀yin ọlọ́yọ̀ onígbònà, ṣé ọ̀rọ̀ àwọn olórí láàfin sí òtòrò? Ṣé ńgbà tí wọ́n fẹ́ pa mí, tí wọ́n fẹ́ yọ gògògóńgò mi bọ́lẹ̀, ṣé kò wá yẹ ń ronú lórí ọ̀wọ́n ni?
Kètòrò kètòrò ẹ bá rorò yẹn wẹ ní ẹ kàn kú dànù kejì ẹ ọlọ́mọdé kú báyìí kètòrò.
Ẹ wò, ẹ̀yin jẹ́ má tán, tí n bá ti rò ó ni a jẹ́ pé wọn ò ní rò náà ni. Ẹ jẹ́ ìwọ ọ̀gbọ́wé Yorùbá tó ní bọ́dẹ̀dẹ̀ ọ̀bá dàn bí ìgbẹ́ nílùú rí ni. Kò sọ́mọ tálíkà tí ó rè di ẹmu kankan.
Ọ̀dà bó bá rí báwọn sójú yẹn ṣe rí èmi lámọ̀ràn kan o. Bí ọdẹ ìbádùn òtẹ́ẹ̀lì ẹ̀dùn o.
Òtẹ́ẹ̀lì ọ̀dùn.
Òtẹ́ẹ̀lì ẹ̀dùn. Àwọn kóra wa a máa lo òtẹ́ẹ̀lì a lè sápamọ́ jọ ẹ sẹ́yìn gbà yẹn bá wáyé títí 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 tí bí odidi ọ̀sẹ̀ kan ní ìbámojú kan yín ní oníkàlùkù ẹ̀ mọ̀ ẹ gbogbo yìí ń gùn hàn ẹ lọlẹ̀ wọ̀ lára hàn.
Ẹ̀ ń tó ń gbìyànjú àti sọ nísìnyí pé kí n fi lélẹ̀ fún wọn. Wọ́n wá rí farapamọ́ sóòtẹ́ẹ̀lì. Nígbà tí wọn bá wá rí mi ni ara wọn wà rọ̀. Torí tí n bá ní ọlẹ́gbẹ́ mi báyìí, Ọlọ́run má jẹ́ n tètè para mi. Torí àwọn ọmọ rẹ tó máa ń gbà mí ní gbà mí, a máa wọ akínyẹmí ara mi. Àmọ́ ò lè gbà mí mọ̀rẹ́ gbà mí kọ́ ẹ pé náà gbẹ́ ní ọgbà torí eléyìí dùn.
Ẹ bí ti bí náà bá ti yọ o, àtàrí ti o.
Lọ́yọ̀ n ò ṣe. Má jẹ́ ń dẹ́ni o, kò yẹ, kò lè yí ọ débẹ̀. N tẹ́mi rò tí mo rò tán ni, n gbọ́dọ̀ dẹ́n wò lọ́wọ́ tí mo wà yìí.
Ẹ máa dá sùn, ẹ máa dájí.
Ẹ jẹ́ ń dàsùn, jẹ́ ń dájí, n bá dàsùn, mo dájí tí mo mọ wèrè mọ wèrè, ẹ̀hẹ́n, èyí ní pè mí. Mo ṣe ti bí.
Kábíyèsí o, ẹ ṣe.
Èyí ní pè mí, ó pè mí. Àwọn tí mo kó náà lé gan báwo mo ti ṣe wọ́n ti.
Ẹ máa pọ̀ sí ní.
Gbó, mo gbọ́dọ̀ mọ̀rẹ́, mọ̀rẹ́, mọ̀rẹ́ dùn.
Àpẹẹrẹ
Wọ́n yà wá mọ wèrè mọ wèrè ni. Bá ti mọ nǹkan mọ nǹkan ní dájú. A sì máa ní ẹyẹ yẹn tó ń ṣe nǹkan yẹn ṣe wọ́n ṣe
hòtẹ́ẹ̀lì ní ẹja lọ. Ẹ má gbà báyìí ẹ ká yà ẹ yà bẹ́ẹ̀ o. Ẹ ṣé ẹ̀yin náà rí wé ó kọjá báwọn? Ó di bọ́ọ̀lù márùn-ún yẹn gbá nìyí lónìí.
Ẹ bọ́ọ̀lù márùn-ún. Ẹ dákun, ṣé ẹsẹ̀ náà sì ni wọ́n fi ń gbá bọ́ọ̀lù nìtòní?
Eré ni ẹ mọ̀ ń gbá yẹn ṣẹṣẹ.
Wọ́n fi rí gbá bọ́ọ̀lù.
Ẹ ṣe rí kábíyèsí ọ̀rọ̀ yín. Sẹ́ẹ̀rí wé òkè yẹn lè kí máa wọ òkè dáa.
Èmi náà ń wò ó bẹ́ẹ̀, wọn fẹ́ máa dárìn mọ́rìn ni. Ọmọ pé wàhálà àtàwọn ìyàwó tó wà lọ́rùn mi kú ọ̀nbẹ, èyí lè fi ń dárò.
Gbogbo ẹni tí a sún ni, èmi nìkan lè ti à ń darí ṣe rótórótó kè dáa. Èmi rẹ̀ mú báyìí, òróró là mú oníjẹta o. Ẹ mà kàrà yín lọ́rùn, ẹ mà kàrà yín lọ́rùn.
Ìgbónà. N mo rí orí o, wẹ̀yìn ẹ wò. N mo rí orí o, n mo rí orí o. Bọ́ọ̀lù ọmọ ogun, bọ́ọ̀lù ọmọ ogun, wẹ̀yìn rẹ wò.
Olúwẹ̀rí máa gbójó. Ẹ ń pẹ̀lú wá sí lókè.
Ẹ̀yìn Yemọja ni.
Ààyè mọ́jáde o.
Yóò sì wá wùn mí, yóò dùn mí kí n máa sọ̀rọ̀ kó tó padà sísàlẹ̀ odò.
Yemọja. Ẹ kèlè.
Ó lé o, eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, ọkọ ẹ̀ ní ọ̀jẹ̀ kò lè jẹ́ fún ẹ̀.
Irú eléyìí, iye owó bá ṣẹlẹ̀ ní ègbé, sọkọ alẹ́.
Irọ́ ni.
Sọkọ àrè.
Irọ́ ni. Ọ̀dà ẹ̀ tí o lè lọ bá mi gbéṣẹ́ wa.
Ooo, èé lè kú ọ̀lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ lẹ́sàn yìí.
Irọ́ ni. Jẹ́ wò ó. Jẹ́ wo bó ṣe tó wò. Jẹ́ kẹ́mi ní ọ̀dẹ mọ́lẹ̀. Jẹ́ wo bó ti tó wò.
Adégbìtẹ́ ń jẹ́ ayé orí ẹ̀ lọ ni. Ẹni odùn mọ́ kó forí sọlẹ̀ àgóńgólá. Anáwó bí ẹni tẹ̀ wò máa ní ohun Adégbìtẹ́ ìbò wo.
Wo
Bí eléyìí bá fẹ́ bínú bẹ́ẹ̀ o, ìyẹn pàkànfẹ́ sáré gba lọ́rọ̀ díẹ̀.
Sọ́rí o. Má bínú o, afẹ́ ya lónìí o. Ká lọ kèsì yé ṣe. Ká lọ èmi ẹyin. Bá má.
Wo lórí máa sọ fún àbúrò ẹ̀ pé tí ọba ẹ̀ kó àyín wọ́n fún 50,000.
Má bọ̀. Ẹ
Ẹ sọ fún bẹ́ẹ̀. Jókòó máa bá ẹ̀ máa bọ̀ máa bọ̀ máa bọ̀ máa bọ̀.
sọ́rí àfọ̀ lọ́wọ́. Ìwájú.
Ah, jókòó jókòó báyìí.
Ẹ kẹ́ ẹ fún lọ́tí sí mọ̀mọ́ tí kejì ẹ̀ rí o.
Jókòó jókòó. Mo dáhùn ẹ gbà mí. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ̀yin dákun, ẹ̀yin àwọn ìyá mi rẹ̀ ń kọ́ nísàlẹ̀ odò.
Nǹkan tẹ́ ẹ̀ sọ yìí.
Èmi ní èmù, èmi ní èmù, èmi ní èmù, èmi ní èmù, èmi lọ́ọ́ mú.
Kò gbọ́ Yorùbá. Ọ̀dà, kí ni mímọ, kí ni jíjẹ, kí lo fẹ́? O lè jẹ bá, o sì lè ra bá pa, èyí ọba fẹ́ ni ọsọ.
Kò sí tí ò sí ìwé ẹ̀ ń bẹ.
Ẹ ṣáà rí pé ìgbà tẹ́ pè mí, mo jókòó tí yín. So mo kàn fi yín lọ́wọ́ díẹ̀ sí i, kò sí pé mo fẹ́ jẹ anything.
Wo ọ̀dà bá ń sọ fún ẹ̀yin àbúrò àbí ẹ̀gbọ́n ẹ̀ pé wọ́n fún ní 50,000 bó ti wà.
Wọ́n ní wọ́n fọ́ 50 o.
Ọ̀dà ẹ̀yin àbúrò ẹ̀ mọ̀ sọ owó ẹ̀ 100,000.
100,000 fún ọ.
Kò tún tẹ́.
Àmọ́ ṣé kí n má parọ́? Ìgbín ni yín o.
Ẹ́ ìgbín?
Bẹ́ẹ̀ni.
Èmi Ọlọ́run má mà jẹ́ ńlá ẹ̀dá ẹgbà mi. Nígbà tèmi ṣe ẹ̀yìn àwọn Abíọ́dún Adéoyè ẹ́dítọ̀ àti Ọlá Alámilámi, àwọn ni wọ́n máa ń pòṣe. Èmi èé ṣe gbin ṣòro ṣe lẹ́nu mi. Ọlọ́run má jẹ́ rógun ọ̀jẹ̀.
Rárá o, nǹkan tí mo mean kọ́ nìyẹn. Hmm? Ìgbín tí yín ó tẹnu mọ́gi ògùn.
Aláàkó lè jà láìlò. Èmi sì ń wọ bí ẹni tí ò gbọ́ Yorùbá kankan rárá. Ìgbín tẹnumọ́gi ògùn, àwọn gbọ́dọ̀ gùn. Nbáwa tí ṣe ń lé wa ni ọ láwọn tí mo fi jọ rẹpẹtẹ.
Tèmi tún ti bá mi. Eléyìí náà ò tún gbé kọ́. Mo dẹ̀ mọ̀ pé wọ́n rí kọ̀ tí ó kàn ń gbọ̀n ẹ̀.
Ẹ wò sórí ẹ̀yìn èbé mi náà ṣáà ti mú gbogbo ìlérí tí mo ṣe, èbí mo mú ṣe àbí mo mú ṣe.
Ah, bẹ́ẹ̀ni o. You did beyond my expectation.
Gúdà.
Ah, Indomie one minute ni mo pè yín. Ẹ láì dẹ̀ mọ̀ wípé nǹkan táwọn ọmọdé ìsìn gan ò lè ṣe. Ẹ ṣe, ẹ tún ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ.
Kò ní dáa fẹ́mi tí n bá jẹ́ Indomie 1 minute. Ayé mi ta ni. Nígbà tó lọ ṣe onítìrí àtòsí, àwọn ní Indomie 1 minute. Eléyìí ibú ni wọ́n bímọ mọ́ wọn dé ńgbà ìwé wọn. Àwọn onítìrí àtòsí ní Indomie 60 seconds.
Eh?
Bẹ́ẹ̀ ni, torí bí wọ́n bá wà pẹ̀lú obìnrin báyìí, wọ́n bá ti gbẹ́nu lé tí wọ́n penetrate báyìí, wọ́n dà ní gọ̀ọ́.
Hey. Ah, ìyẹn bad.
Ọ̀fẹ́ bàdà, èsè bàdà, èsè bàdà.
Ah, ó bad.
Bẹ́ẹ̀ ni, èmi ẹ̀ṣẹ̀ rẹ̀, ara mi lè ju tàní lọ kókókó ni. Ó láwọn tí mo fi jọ.
Mm.
A bá pé 500 náà lé wa, kódà àtọ̀ máa kẹ́, àtọ̀ máa sá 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 ni. Ọba wo ọba Adéyẹmí Lámídì Aláàfin Ọ̀yọ́, àwa rẹ̀ àfi níjọra wa ni. Sórí ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi ọ́ o.
Hmm.
Èèyàn kan ń pè ọ́ lẹ́ẹ̀kan, táago rẹ̀ ń dán báyìí, ó wá ń já dànù, ó ń já dànù. Kí ló dé tó ń já?
Èèyàn tí ò wà important ni. Ẹ má bother ara yín rárá. Yeah.
Èèyàn tí ò nítumọ̀ kankan. Èèyàn lásìn kejì ajá.
Exactly, ẹ get it. Ẹ̀hẹ́n, èèyàn lásán lásán ni.
Ó ti wáyé báyìí.
Ṣé kò ń ṣe pé mo tún ti finá sórí òrùlé sùn báyìí? Ó mà máa sú mi.
Ó ti wáyé báyìí. Kò sí wàhálà sórí ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí eré tí ń bọ̀, ìpàdé wa mi, n ó jọ ọ́ lójú.
Mm.
Sórí wọ́n sọ̀rọ̀ mi di ẹ̀yìn ẹ̀wà gẹ̀yìn, ẹ̀wà wóró. Tó jẹ́ pé bí èèyàn bá ṣe báyìí láàárín wákàtí 3 sí 4 kò ní jiná bọ̀rọ̀ bá sì sára wa pa ni.
Ah, rárá o, rárá o. Ẹ má gbé yẹn dé. Èmi ò gbà tèèyàn o.
Ọ̀fẹ́ ni.
Ah, mi ò fẹ́.
Èwo làbọ̀rọ̀ pa? Kí ni máa ń sẹ̀yìn obìnrin náà? Gbogbo ènìyàn ẹni èèyàn pa yín, èèyàn pa yín. Ṣé àdámú ẹ sá ẹbí sẹ́yìn náà ni? Ẹ sójú sẹ́ lọ ni.
Ah, ó ju ṣan lọ o. Bẹ́ẹ̀ni.
Kò ju sẹ́ lọ. Èmi ọ̀kan rin mọ́bẹ̀ ọ̀kan ìjọrin lọ́kàn ni.
Ah, tí ń ju ṣan lọ. Ah, ẹ má pa mí ẹ jọ̀ọ́.
Ọ̀dà já ṣe báyìí. Ẹ̀yìn já ṣe ọwọ́ kan sí kó lè pẹ́mà.
Ah, ẹ wò, ẹ wò, ó ti sú mi. Ó ti rẹ̀ mí. Bí mo ṣe wà yìí, mi ò ṣe mọ́. Mi ò ṣe anything.
Ọ̀dà já ṣe báyìí, já ṣe báyìí. Ò ní ṣe wàhálà jìnnà. Wọ́n mọ̀ pé èèyàn ṣe oníyọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́ wà. Wọ́n ṣe iyọ̀ Bọ́.
Ah, ẹ wò, àti yọbọ àti nǹkan tẹ́ bá pè, mi ò ṣe mọ́.
Ó ṣe mọ́.
Mi ò ṣe mọ́.
Ọ̀dà ìwọ mẹ́yìn wá, èmi ò kàn rárá máa fi gbọ́ gbọ́ ẹ wò.
Ó ti sú mi. Àní mi ò mẹ́yìn kankan wá, ẹ wò, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Ah, ah, ẹ má dánwò.
Anáwó bí ẹni tẹ̀ wò máa ní ohun Adégbìtẹ́ ìbò wo.
Ẹ̀yin olórí, ìròyìn ayọ̀ mú wá wọ́n rẹ̀. Ṣé ẹ rí níbi ara yìí? Ọmọ sí orí ọmọ níyò. Ṣé ẹ rí Ọ̀túnba? Lórí mi ò kábíyèsí o. Ìyòmówúrà. Àdégbìtẹ́ ọkùnrin ni ọ́. Ìyòmówúrà. Bẹ́ẹ̀ bá mójú kan. Kìsẹ́ni yé mi sí sádà kájà fọlọ́mù. Ó burú jù. Ó burú, ó burú, ó burú. Ẹ má mi sọ̀rọ̀ fún yín o. Èsì fún ó le, ó le.
Tá a bá lè rí tẹ̀lé ò bá ní yà, kí wàá lọ tún bá rà? Kí ló ń gbé bọ̀ wá? Àbó ó fẹ́ ra mọ́tò kankan kún mọ́tò wa ni.
Mọ́tò bíi ti báwo? Báwo la ṣe fẹ́ ṣe gbogbo eléyìí tó wà nù ọgbà? Ṣe rí nǹkan tí ọkọ mi olówó orí mi lè ṣe ní Ọ̀túnba, nǹkan tó lè ṣe fún mi, tó lè wú mi lórí, tó máa múnú mi dùn ni kọ́ fún mi ní ìwé ilé ẹyọ kan nu àwọn ilé wọn.
Ilé kan kó fún ẹ níwèé inú àwọn irú ọ̀wá lórí omi ni kó lọ ra ilé sí fún ẹ. Ìfẹ́ ìjọ ló wá gbà.
Ẹ bá kàn ṣe fún mo sọ tèmi ni.
N tó wọ ẹ̀yìn ọ̀dọ́ aládàáni nǹkan jẹ́ ló sọ bẹ́ẹ̀, ó lè yàn. Kò tí ì kú kí wọ́n ti máa gbalé. Àbí tó bá wá kú kọ́ wàá wà gba tírèènì.
Ẹ má jà, ẹ má
Ìjọ wo ló dé ná tó ń pè sọ ní àdé kó wá play.
It's not how far, mama, it's how well.
ẹ má jà.
Not that well for you sef.
It's how well.
Kí ni omi
Kò
It's
lọ́wọ́ débi ló tó
mára.
not that
báyìí?
Ọjọ́ tí mo dé ò
well for you.
Tó jẹ́
mára. Ta ló sọ fún yín bẹ́ẹ̀?
Ẹ má jà jà.
Ẹ máa tán ara yín.
Ẹ dákun ẹ.
Ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ. Mo ti fẹ́ sọ ni wípé èmi ò ń ṣe àwọn alátẹnujẹ bí àwọn kan.
Ẹ má
Èmi ò ń ṣe àwọn fámìlì ab nà. Èmi ò ń ṣe àwọn ọmọ taṣọ òṣòro oúnjẹ lọ̀rọ̀. Ṣé ẹ rí tí ṣùgbọ́n kò lè ra àkọ́kọ́ wá sínú ilé yìí? Tó lè fi entice èmi ò, èmi fún ara mi, èmi ni mo sọ mí sọtẹ́lò mi ò, mo sọ tèmi ni ò, tó lè pé wọ́n yóò lè máa fi búrẹ́dì yẹn kọ́ mi lọ́bẹ̀ jẹ. Nǹkan ẹyọ kan ló lè ṣe tó lè mọ orí mi wú, tínú mi lè dùn, táyọ̀ mi á kú. Tó bá dé, tó bá promise mi pé níwọ̀n oṣù kan òun máa máa sùn pẹ̀lú mi ní 24/7. Káyé má sọ pé ó pọ̀ jù.
Sẹ́ẹ̀rí, ó pọ̀ ju o. Ẹ kẹ̀bùrú sẹ́ẹ̀rí gbọ́dọ̀ bàbá dé. Èmi náà ní sọ̀tún ní tó sì kì sí wàhálà. Àmọ́ ìṣe kámọ̀tara àdáni kankan ní o. Ó pọ̀ ní Jésù kan.
Ẹ wọ́ fi yẹn lẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ lè díẹ̀ o.
Ẹ jẹ́ ọlọ́dà yìí.
tó
Máa ń gbìyànjú
gbọ́ bá bí wọn ò dá yòókù sí wọn lára o.
Oṣù kan.
Ó ti fọ̀rọ̀ sí ikùn bí àgbà o. Mo fi gbígbọ́ ṣáláì gbọ́. Fọ̀rọ̀ sí ikùn bí àgbà o. Mo fi gbígbọ́ ṣáláì.
Màmá lọlẹ̀ táwọn yìí ti kọjá, àní ló yẹ fún ọ lẹ́gbẹ̀gbẹ́.
Ẹgbẹ̀gbẹ̀.
Lẹ́gbẹ̀gbẹ́, ó yẹ fún ọ lẹ́gbẹ̀gbẹ́.
Ẹ ní bèrè, a ti pomi kọ́tà pọ̀.
Ojú ti dẹ́ẹ̀tì.
ẹ gbà mí o.
Wọ́n dárúkọ náà jẹ́ ọ́.
Aláya márùn-ún Adégbìtẹ́ tíá. Ó náwó bí ẹni ṣòwò. Adégbìtẹ́ òwe má ṣe farawé.
Àrẹ̀mú
Adégbìtẹ́ òwe lọ́la.
wẹ́rẹ̀ sílẹ̀kùn.
Olúwa mi ò, ẹ káàbọ̀, ẹ káàtàárọ̀.
Adégbìtẹ́ ń jayé orí ẹ̀.
Àní ọba ń sí géètì, mo fẹ́ gbọ́kọ̀ wọlé, mo gbé ìyá yín dé.
Ẹ wo, ẹ wo àwọn mọ́tò yín àtàwọn mọ́tò madam, gbogbo wọn ni wọ́n wà nínú ilé, wọ́n ti páàkì síbẹ̀. Ká ní kó wọ́n tẹ̀ tó wá páàkì dáadáa sí i, kò bá tún gbà yín, wọn ò páàkì dáadáa. Bóyá kẹ́ páàkì síta ń bíbà iná àbí báwo sà?
Ọ̀dà ẹ wo, kò sí wàhálà, ẹ̀bẹ̀ mo nílé mi, àrà tó bá sì wù mí mo lè dá.
Ok.
Ẹ wọ́ sílẹ̀kùn kí n gbé ìyá yín wọlé.
Ẹ ṣíṣí náà ni géètì wà mí, tí ṣíṣí náà ló wà kó máa wọlé bọ̀.
Ọ̀dẹ̀ ni ọ́ ni. Bí géètì ńlá onífẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọkọ̀, ó mọ̀ pé èyí ó tìrìtì ẹ̀yìn ẹ̀ áńgẹ̀lì ẹ̀ bí ọkọ̀ ńlá ni.
Ẹsẹ̀ máa rọ́gà ìgò, ẹ dẹ̀ máa sọ̀rọ̀ gbà mí, á dẹ̀ máa dùn. Èwo làwọ̀rọ̀ sí géètì mọ́tò fẹ́yàn láì ṣe mí Kánò, sí géètì wà tí ṣí kọ́ gba tẹ́lẹ́sẹ̀ kọ́ wọlé.
Pẹ̀ pẹ̀, ayé ẹ bàjẹ́ tó bá sí nísìn. Lọ sí ńlá oje ọ̀dẹ̀.
Ẹ má bínú.
Wo áńgẹ́lì mi, wọ́n jẹ́ tó ń bọ̀.
Wọ́n wá sí ilẹ̀kùn fún ọ bí. Ẹ máa wọlé bọ̀. Ẹ máa wọlé bọ̀. Ẹ káàbọ̀.
Agbádá mi òkè.
Ẹ má bínú. Nǹkan kan, nǹkan ń bẹ mímí ayé o. Mímí ayé o. Kò mà sẹ́ni tí ò lè mí o. Bó bá mi ẹrú, àtúnmí ọba sì tún mi ìjòyè. Kí ló máa ń ṣe kábíyèsí bá? Ògúndà kan kò tí ì dá kan tán, ó tún lóhùn ògúndá méjì. Àwọn tó wà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, wàhálà wọn ti fẹ́ pààyàn, bó sì fẹ́ tí wàá lọ gbé mi wá. Ọ̀túnba Yẹmí ojú odù, òun rèé.
Olúwa mi, ẹ káàbọ̀.
Ẹ wo, ẹ dákun. Ṣé kìí ṣe surprise tí wọ́n lẹ̀ ń gbé bọ̀ lélẹ̀?
Èyí túmọ̀ sí ìdáhùn ẹkúlé tó yẹ kí gbogbo yín dáhùn
Mo ti bá wọn dáhùn. Mo ti bá wọn dáhùn.
Ẹjọ́ ọgbẹ́ni sọ̀rọ̀ nìkan lọ́nìkan yé sọ̀rọ̀ mọ́, ojú òtí yìí ni.
Ẹ gbà mí. Èwo rè bí ìgbàgbé? Èwo rè bí ègùn ìyá mi kọ́ lọ́sí lélẹ̀?
Egun ọkọ, egun kọ́, ẹ ẹ̀ dáhùn ṣé ẹ ní ẹ̀rí yóò bá gidigidi ní kíyàn kíyàn.
Wọ́n ní ẹgbẹ́ ìlú lọ́wọ́, kí ló dé?
Kó kí àwọn ta nígbà tó ń kò ní fẹ́ kú lójijì. Níbo ẹ ti ní kékeré tẹ gbé wá bá wọn lulẹ̀?
Kékeré kọ́ Yorùbá
Ẹ wo mọ̀ wáyé kújà lè fẹ́ gbé gbogbo ẹni sẹ́gbẹ̀ẹ́ kọ̀jọ́ sọ̀rọ̀.
Ẹ wo, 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 ẹ ṣe sùúrù o. Èmi mo nílé mi, mo kó gbogbo yín jọ. Àṣẹ tó bá sì wù ní wọ́n pa. Ẹni tó bá wà mọ̀ pé kò tẹ́ òun lọ́rùn kó wọn gba ìyàwó mi, ó lè gbà lè yàrá.
Ọjọ́ pọ̀ bí yín ga. Níbo? Ẹ tó bẹ̀. Ọjọ́ báàkì. Ẹ ẹ ìyàwó kọ̀ọ̀kan wọ́n lọ sí. Ẹ lè ṣe. Ẹ lè ṣe. Ẹ lè ṣe.
Ó ti yé mi, ó ti yé mi. Wọ́n kọ́kọ́ ti báyìí, wọ́n ṣe.
Ẹ
Ọ̀rọ̀.
Ẹ̀yin ti fi ẹ̀kọ́.
Ẹ̀yin ò fọ́ yọ̀.
Àtàwẹ́wẹ́ wọ́n lọ́nà fún ọ.
Tọ́jú ọ̀rẹ́ lọ.
Sọ ọlọ́pàá
Èyí ló máa tẹ́.
Àtọ̀yìn Àtọ̀yìn tì.
Èyí ló máa tẹ́.
Àtọ̀yìn tì sẹ́. Àtọ̀yìn tì.
Kódà ibi tó sọ̀rọ̀ ló yẹ wípé ṣùgbọ́n Tádébìtẹ̀ bá sọ wípé òun máa fẹ́ márùn-ún lé wa, èmi sì máa fẹ́ márùn-ún lé wa sí. Orí mi gba ayọ̀ mi lọ, ẹ̀yìn mi ló rọ̀. Níwọ̀nba ìgbà tí ò bá ti ń gbé mi kúrò ní yàrá mi, tí ò dẹ̀ fowó jẹ mí níyà, kódà kó sọ fún mi wípé òun ò láyè láti fún mi lóúnjẹ. Àwọn ọmọ mi ti tó mi, àwọn nǹkan kan tó sọkọ mi. Ẹ̀yin ní kí ẹ lọ fara yín balẹ̀.
Abájọ bẹ́ẹ̀ fúnra yín bẹ́ẹ̀ sí. Tẹ́lẹ̀ ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin bestie, bestie is my bestie. Mo ń jà fún bestie mi. Tí bestie mi bá ṣe ni màá ṣe. Ẹ ti ẹ̀ gbọ́. Ẹ̀yẹ́ mọ̀ ìtì bá yín gbọ́. Àṣé tún sọ̀mù lẹ́ṣin. Abájọ tó rẹ̀ yín ṣe wò dáadáa. Tún sọ̀mù. Ẹ gbà mí. Ẹ wá gbọ́dọ̀ pẹ̀lú gbogbo tún sọ̀mù tẹ̀sán fún ọmọkùnrin. Ẹ jọ kí ló já sí?
Pé gbogbo ayé tí wọ́n jẹ́ rí o, pé gbogbo nǹkan tí wọ́n rí ká máa ṣe fún wọn.
Mọ́mì, tẹ bá rí ibi tí èmi àti tẹ̀sí mi ta ti ń jà kìtàkìtà fún àbúrò, tá a ti ń jà kìtàkìtà lórí pé ká lè tẹ́ wọn lọ́rùn nínú yàrá iná ni. Ẹ́ lọ́mọ máa gbọ́ máa oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ fún wa nínú ìlú bí i ibi táwọn máa parí ayé àwọn sílẹ̀ kíní kan lẹ́yìn àwọn kò sọ ọmọ mọ́, kò sí kíní kan kíní kan. Ẹ́ lẹ́kùn gbogbo nǹkan táwa ṣe ṣó yẹ kó tún gbé obìnrin ní ìwà sílé?
Bedroom voice nìyẹn.
Kí ni nǹkan tí ọmọ yẹn, ọmọ ẹlẹ́sẹ̀ ti rí nínú pé kó tó ọkùnrin náà kọ́ àwọn kí ni nǹkan tó tún fẹ́ gbà?
Ṣé bí o gbọ́ nígbà tí ìyáálé wa sọ pé bàbá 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 ẹ̀ bọ́ọ̀lẹ̀ òun ló kù? Ẹ máa ṣe bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ máa lọ. Ajá lọkùnrin. Ṣọlá àwọn ọkùnrin wọ́n ṣe wàyẹ̀ gbogbo oúnjẹ ló fẹ́ jẹ tán. Wọ́n fẹ́ jẹ ìrẹsì, iyán, ẹ̀wà, ráìsì, índómì, gbogbo oúnjẹ ṣáà lọkùnrin fẹ́ jẹ. Ṣọlá má ṣe wà yẹn, ojú ìná wò ó ń ṣe ń ta adùn má dẹ̀gbẹ́ ìsàlẹ̀ ojú lọkùnrin wò ó. Tó bá rí ojú ẹ̀rọ mi tó papò báyìí, ó lè ní kóye papò ẹ̀ lọ lòún fẹ́ mọ̀, òun fẹ́ mọ oríṣi tó fi lè fi papò. Ó bá rẹ́sẹ̀ ọkùnrin obìnrin míì tó yọ gbólẹ̀kì báyìí, àwọn pa á wọ́n máa ṣe yọ gbólẹ̀kì tó máa fi sí látẹ̀yìn. Àbí bí àárín ẹsẹ̀ yẹn kò tiẹ̀ á mọ́ gbogbo ọpọlọ oríṣiríṣi ọmọ wá sórí wọn. Ọlọ́run kúkú làwọn ọkùnrin ẹ̀yà gbà fọlọ́ mẹ́tọ̀ fọlọ́ mi sí mi o. Ẹni tí èmi pẹ̀ tí ṣé nígbà tó tẹ̀ máa fẹ́lẹ̀ yìí kó sọ fún mi. Ṣèwọ́pọ̀ lu ẹ̀yìn débi ọkọ̀ dọ̀gọ̀ náà la gbà fọlọ́. Òfin tó mú mi tí mo fi gbàǹgbà yẹn sẹ́mi náà rún mọ́ra. Ẹ̀sán lóde yẹn ilé ẹgbà mọ́ra kẹgbà fọlọ́ mi sí.
Ká gba ọmọ kan tó dàbí ọkọ rẹ̀ mọ́ra.
Ẹ ẹ̀rọ pọ́tà máa dé máa gbà fọlọ́ mi, ẹ gbà fọlọ́ mi sí mi o. Gbogbo aka máa gbé ọmọ akọ́mọ olùgbọ́ kájọ wá ṣe yẹ́ yẹ́ ń jọ́ tí yàrá lè kàjà tó bá yẹ yẹ kàrẹ́rì kàrẹ́rì tó bá yẹ ká fọ́ra wa lórí ká fọ́ra wa lórí.
Baby, where are you? Baby.
Áńgẹ́lì, áńgẹ́lì, àwà wà o, wò ó ìyá
Wow. Wow. You look good.
ǹjọ́ ǹjọ́ o.
Like you look appealing. Mo ní pé ẹ look good ló jẹ́ bẹ́ẹ̀ like ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́n mọ́ dá ní gbogbo ń tọ́ sọ ni. Ìmúra yìí ọ̀bá àdì àbí
No, it's not bad. But nǹkan tó kàn bà ìmúra yìí jẹ́ ni tilẹ̀kẹ̀ tẹ́ gbé sọ́rùn yẹn.
ìlẹ̀kẹ́lẹ̀?
Yes.
Ẹ máa gbọ́ ẹ áńgẹ́lì mi. Sórí ìlẹ̀kẹ̀ tèmi gbé sọ̀rọ̀ yìí, ìlẹ̀kẹ̀ tó yẹ pé mo joyè fún ni, àti pé pàápàá èmi mo níra mi, èmi mo ní iléeṣẹ́ tèmi lọ, bọ́ bá ṣe wù mí mo ṣe lè múra mi mànà.
Yes. Lóòótọ́ yín lẹ ní ilé-iṣẹ́ yín. You are the CEO, yeah?
Yo.
But in the actual sense, kò wá appealing, ṣe get, kẹwọ́ corporate, ẹ tún wá gbélé sọ́rùn.
A corporate, a corporate, a corporate.
Eh.
Ah, ó dàbí ẹ ṣé àwọn corporate tí ń mákẹ́tì àwọn fíìmù eléré ló ń sọ? Èmi ò
No, mo ní kò dání. That's the meaning.
kódà ní ọ̀wà corporate.
Yes, appropriate.
Appropriate.
Yes, darling.
Kò sí wàhálà. Ẹ ìwọ ló ní mí, àrà tó bá wọ̀ ló lè fi mí dà. Ṣé bó bá ti wọ́n
Okay. I'll come by you. Yes.
lọ bá tán.
Yes. Oh, we are good to go.
Àwọn eléré ibú tí wọ́n pera wọn ní ìyáálé ẹ̀, wọn mọ gbogbo eléyìí o. Gbogbo àtẹ́mi ti múra tẹ́mi ń kà kankan bí eégún kan sẹ́yìn.
No, like, you're perfect now.
Wọ́n wò mí sìn. Wọ́n mọ́. Is it sexy?
Yes.
Ah.
You look good, baby.
What a beautiful bastard. He's a bastard, a corporate, a corporate. Ẹ wà wá ń lọnu o, ẹ̀dílé mú o.
Good morning, sir.
Ìjókòó báyìí. Good morning.
Morning, sir.
Good morning.
Good morning, sir.
Ẹ wà lẹ́nu àti sọ sókè tẹ́lẹ̀ dáadáa ni. Ẹ̀yin ẹ má bínú ẹ wípé mo fẹ́ gbà yín lákòókò díẹ̀. Àti pé pàápàá ẹ tán má bínú lẹ́lẹ́kejì pé mo pẹ́ dé. Ẹ torí pé èmi fúnra lára mi, èmi mo sọ fún ẹ̀yin messenger, manager pé tọ̀ kí ó bọ̀m̀bàdì yín sínú ọ́fíìsì mi pé tọ̀ a ní ìpàdé o. Àmọ́ ó ní bó ti jẹ́ tí mo pẹ́ díẹ̀. Bọ́ bá sì wù yín, tẹ́ bá fẹ́ bínú, èmi mo ní ilé iṣẹ́ mi, àrà tó bá wù mí mo lè dá, tó bá wù mí mo lè léegun, bàbá mi lè jó, bí ó bá sì jó mọ́ ọ̀sárágbá tí ó mú ni sí.
Ẹ bá wá légún bàbá mi ò jó dáadáa, àjẹpẹ̀yìn lẹ̀ lu bàtà dáadáa nínú. Ẹ má jẹ́ kí á dènà pẹ́nu. Ẹ bẹ́ bá rí mi gbà tí mo wọlé, ẹ rí i pé wọn wọlé lèmi nìkan. Èmi àti àlejò tẹ́ ẹ̀ rírí ńlá jọ wọlé. Àlejò tẹ́ ẹ̀ wá rírí nì kò dúró lẹ́gbẹ̀ẹ́ mi, bẹ́ẹ̀ ni ò sì jókòó lérí àga hàn. Ọ lọ sí eré àga director àti MD straight ni ibẹ̀ lọ lọ. Kó tó di pé a máa bá ọ̀rọ̀ lọ síwájú àti síwájú dáadáa, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe ẹ̀yìn mọ̀ mí mọ́ kí oníkálukú wa ká mọ́ra wa ní ti dáadáa kí a tó máa proceed láti bẹ́ẹ̀
Good morning, sir. I am Ayodo Komola, the auditor of this company.
ni. Ní audit.
You're welcome once again, sir. Orúkọ tèmi ni Olúfẹ́mi Hasan, the general manager of this company.
General ni látọ̀jú pẹ̀lú
Welcome, sir. I'm Adega Temilade, the PRO.
PRO, olùrànlọ́wọ́ wa.
And you're welcome, sir. My name is Adeola Adetoro, the admin officer of the company.
Welcome, sir. My name is Hafiz Adedokun, HR manager.
Àti ọkọ̀ bí èèyàn gidi.
Sir, my name is Okpaifa Adinke, the marketer.
Ológun bàbá tiẹ̀.
Welcome, sir. Bamidele Olaitan ni orúkọ tèmi. I'm the accountant.
Ajíkawó nù.
You're welcome, sir. My name is Wande Dosa, the secretary of this company.
Computer science onítẹ̀.
You're welcome, sir. I'm Haziza Tolukotun, the marketer.
Òun náà ni ń wọjà, ilé náà ń wọjà káàkiri ní àwọn ọjà.
Okay.
Ẹ̀yin ẹ bá wo èèyàn yín, ẹ rí wípé àlejò mi kó tó di pé yóò ṣe àfihàn ara ẹ̀, òun ni arábìnrin Adégbìtẹ́ Ọláòṣèbìkan, ìyàwó mi ti tán ni nì tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́. Ẹ pàtẹ́wọ́ fún ẹni ọba dùn mọ́ kókó sódà mẹ́fà kọ́ jẹ́ kókó dànù dànù. Ìyàwó ti tán ni nì. Ṣé tẹ bá wá rí, ẹ rí pé àwọn wèrè mẹ́rin tí mo fẹ́ náà lé tẹ́lẹ̀, àdélé tó lóhun báńkà, àdélé tó lóhun ní ṣọ́ọ̀bù, àdélé tó lóhun kàwé nu wọn, ẹ rí pé kò hàn lára wọn. Àmọ́ nígbà tí ìyàwó ti tán ti dé báyìí, ẹ̀yin ẹ wò mí, ẹ pé wọn yàtọ̀. Òun ni wọ́n máa jókòó sí ipò múdì tèmi wà tẹ́lẹ̀, ipò MD. Ẹ jẹ́ kóun fúnra lára ẹ̀ tó jọ́ lọ́rọ̀, ẹ jẹ́ ó fẹnu ara ẹ̀ kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Ìyàwó.
Okay. Good morning, everyone.
Yep.
Gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, orúkọ mi ni Mrs. Adegbite. I am the new managing director of this company.
Yep.
Mo máa like gbogbo wa fọwọ́sowọ́pọ̀ fún ìlọsíwájú ibi iṣẹ́ yìí. So I would like all your cooperation.
Yep.
Do I make myself clear? Thank you.
Jesus. Jesus.
All right.
Ẹ ṣeun.
Thank you too.
Kò jẹ́ bí ó ti jẹ́. Bàbá wa ní ẹni tó ní ọ̀rọ̀ kan àbí kejì, àbó ní ìbéèrè láti béèrè, kó sọ àbí kí ó panu ẹ̀ mọ́ títí ayé. Ṣé ọ̀rọ̀ wà bí ò sí? Any questions?
No question, sir.
Okay. Bí ó bá sí, you can come back to your seat.
Thank you, sir.
You are blessed.
You're welcome, madam.
You are blessed.
Thank you.
You are blessed. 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 Owó ní ìdìde àbí?
Why you not leaving?
Eré ẹ̀ ló dàrú. Ẹ̀rí tó dàbí egbó. Ó dàbí síkìn.
Kíni?
Eré ẹ̀ ló burú. Ó dàbí kìnnìkan tí wọ́n jẹ tí wọ́n jẹ tán bọ̀rọ̀. Alẹ́gbà àti lèlé.
Yeah, ọkọ mi. Iṣẹ́ yìí fine.
Ọlọ́run ni àwọn èèyàn fojú ìṣẹ́ wọ̀ bọ̀ ọ̀bọ̀ ọ̀tọ́rọ̀ jẹ́.
So èmi ni new managing director.
Ìwọ ni o, èmi wá jẹ́ new staff of employment of company.
Èmi ò tiẹ̀ lè gbà o, èmi ò lè gbà o. Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé mi ò kàwé ni? Ṣé mi ò lè jẹ́ MD company ni? Ọmọ pínísì, ọmọ àlè, ọmọ kan tó dàbí aràn tó ń ba oyún jẹ́ yẹn. Ah, ó kàn wá from nowhere, ó dẹ̀ wá take over. Ṣé mi ò lè ṣe MD ni? Láti jọ ìpẹ̀lú gbogbo ìyà tá à ń jẹ pẹ̀lú mánì. Ah, mánì yóò fẹ́ mórí ọ̀rẹ́ mi o.
Olórí burúkú ni má àti máàlù o àti olórí burúkú tó gbé sẹ́gbẹ̀ẹ́, olórí burúkú làwọn méjì. Tó tẹ̀lé bí mi ṣe wà yìí, èmi ò tiẹ̀ já ní ìjà sí MD, but nǹkan tó yẹ ni ló yẹ ni nà.
Àbí o.
Okun ọrùn oyé adìyẹ náà.
Of course.
Tó bá tiẹ̀ máa ní àwọn fẹ́ fi ìyàwó ṣe MD. Ṣe bóyá kọ́ mọ́ ẹ̀kọ́ náà àwọn ìyáálé wa.
Àbí o.
Wọ́n aṣọ ọmọ òṣù, ọmọ akẹ́yìn jẹ yẹn. Ọmọ ọ̀sán yìí.
Ọmọ kan tó dàbí aràn tó ń boyún jẹ́ yẹn.
Ẹ wò, kí ló ṣe yín ná? Ṣé rí gbogbo ariwo nuisance ten constitutes yẹn, ẹ ń ṣera yín ni o. Ah, kí ló dé? Ṣé ẹ fẹ́ ba iléeṣẹ́ jẹ́ mọ́ mi lérí ni? Ten constitutes ẹ stupid ní àyín. Ẹ gbé ìbò lẹ́nu bó ṣe flow.
Ẹ gbọ́, ẹ ilẹ̀ fẹ́ gangan gbà tẹ̀ ń pariwo ọmọ yìí ò lè ṣe MD, kò lè ṣe MD, kò lè ṣe MD. Kí ni ẹ̀tọ́ tẹ̀yìn ní tẹ́ fi rò pé ẹ̀yin ló yẹ kẹ́ ṣe MD?
Kò lè ṣe MD Ọ̀túnba, kò possible.
Bẹ́ẹ̀.
Ó ti yé mi. Ó dá nígbà tẹ́mi wà tí mo fẹ́ yin wèrè mẹ́rẹ̀ẹ̀rin sínú ọlé. Èwo náà yín ló ṣe làákà ìpè tọ̀ jẹ́ ń ṣèǹjì gbogbo ìmúra ayé bàbá yìí o, jẹ́ ń tọ́ sọ́nà bí yẹn ṣe ń ṣe tí yẹn ṣe rèé o. Ẹ ṣe ẹ wò mí báyìí, ṣe rí mi, ṣe rí mi, ẹ rí yàtọ̀.
Ṣé tí wọ́n da yàtọ̀ sí ti tẹ́lẹ̀ ni?
Kò yé mi o.
Bẹ́ẹ̀ ni o, ṣé ẹ̀yin ò rí yàtọ̀? Ìdí tí mo fi fi MD ni pé ó ní bad side ju ẹ̀yin lọ.
Ẹ́
Okay, so
Bẹ́ẹ̀ ni, ó ní bad side.
old bastard náà.
eléyìí tẹ kó sí nsìn, ṣé achievement wa ni?
Bẹ́ẹ̀ ni, àṣìfún ni.
Ẹ kàkà rí pé arúgbó ni yín.
Ẹ̀hẹ́n.
Gbogbo nǹkan tẹ̀lé ń wọ̀ ń gbà yẹn náà, ó bá arúgbó lára mu. Àbí báwo dẹ̀ ni?
Àbí náà.
Aṣọ ìgbẹ̀lẹ̀ là ń dá fúgbà la ṣe fi yín sílẹ̀ náà. Ṣé eléyìí tẹ wá kó sí àkọ́kọ́ òṣì tẹ kó sí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé achievement wa ni?
Ẹ
Àṣìfún ni o, àṣìfún ni o.
Àbí yín ni o.
Ṣe rí ọwọ́ designer, ọwọ́ Gucci, ọwọ́ gbogbo ẹ̀ papọ̀, òun rèé. Kí là ń sọ?
Pẹ̀lú combination burúkú tẹ kó sí.
Ẹ wò, ń tèmi fẹ́ ni wípé ẹ kú ohun àyín, ẹ máa wá lọ. Mo ti yẹn MD, mo ti yẹn, ẹ máa lọ.
Ọ̀túnba kò possible, kò jọ rárá.
Kò jọ, kò possible, a lè lọ sẹ́niwẹ̀.
Níbi tá a dé yìí, kò síbi tá a ń lọ.
Ẹ̀tọ́ wa la wájà fún. Bẹ́ẹ̀ ni, ẹ̀tọ́
Bẹ́ẹ̀ ni, ẹ tí
Ẹ wò,
wa ò la wájà fún.
mọ̀ kankan,
Ojú ẹ̀mí wa kọ́ lọmọ yìí bá fi.
wọ́n jọ yín lójú, wọ́n yà yín lẹ́nu sẹ́.
ẹ lè ṣe nǹkan kan, ẹ lè ṣe nada.
Ṣe rí, wọ́n fi àmì lé yín kú ohun àyín, àbí kí n fọlọ́pàá gbé yín, èmi mọ́ sọ bẹ́ẹ̀
Àmì
Ẹ
ní àyín.
níbo níbi táwa ẹ̀kọ́
níbo ó yẹ tíra ẹ̀ wò. Ẹ gbì kí ló pẹ́ lẹ́yìn gbẹ?
Jókòó sí eré ọkọ mi.
Ẹ gbìyànjú ẹ̀ wò.
Ẹ̀yin wọ̀rọ̀ bọ́yà yín, bọ́yà yín, bọ́yà yín.
kémi bí ẹ tó máa gbé mi kúrò ní bẹ́ẹ̀ sí
Ẹ
Mẹ́nìjà,
ká níbi tá a lọ.
kò síbi kan tá a lọ.
mánìjà, mánìjà.
Àbí kẹ́ bá ọ̀rẹ́ ẹ̀ta kẹ́ fi ṣe MD.
Ẹ wo, ẹ ṣeun, ẹ ṣeun. Ṣe rí àwọn ìyàwó mi tẹ́lẹ̀, àwọn ìyàwó àtijọ́, ẹ bá mi fi ọlọ́pàá gbé wọn àbá mi, àbí kẹ́yìn gẹ́gẹ́ kẹrù wọn kẹsàn wọn sí dọ̀dá.
Ṣe èrè orí ẹ̀ dàrú.
Yé yé, ọ̀nà mẹ́sẹ̀njà, ọ̀nà mẹ́sẹ̀njà, yé fíọ́lẹ̀ ẹ wọ́ ẹ bọ́lẹ̀, wọ́n lù mí, wọ́n lù ọkọ, wọ́n lù èmi, èmi, yé yé, ìgbájú mi, ìgbájú mi, pè wọ́n, pè wọ́n, yé, já lọ, já lọ, já lọ, yé, já lọ.
Ṣé kí ló fẹ́ ṣe fún mi? Kémi respect ara mi. Òkè tí mi ò bá respect ara mi, ó yá jẹ́ wọn kan tó mo ní kó wọn kan kó wọn nǹkan tó fẹ́ ṣe, orí ẹ̀ dàrú. Wàá pẹ́ ta ni? Wọ́n bá bí ẹ̀dá wọ́n pẹ́ níbọ̀. Ṣé rí ẹ̀yin fúnra yín? Ṣé orí ìwọ nǹkan tó bá dá sílẹ̀? Nǹkan tó bá dá sílẹ̀. Jáwé mẹ́ta.
Ẹ̀yin ìyá àmọ́ yìí wo ẹ̀ mọ́ yọ pé láti ìmọ̀ríta ó lè ní òun fẹ́ bọ́ sọ̀rọ̀ ní ó kì í ọkàn rẹ̀ lórí fóònù rẹ̀.
Ìbọn pè mí lánàá.
Owó ní wá, owó ni èmi ò mọ̀ gbogbo owó tá à ń tẹ̀lé sí yóò jẹ́ mẹ́ta lọ.
Ó yá, ìyàwó mi, ìyàwó mi, sáàbù oúnjẹ yẹn, sáàbù.
Owó kí ló tún fẹ́ yìí? Èmi ti sẹ́ẹ̀dì sí kọ́. Kí ló dé?
Ẹ bọ̀t Ọ̀túnba, ẹ̀yin ṣáà lè ṣòfin lẹ́nu ọjọ́ mẹ́ta wípé ẹ ní jẹ oúnjẹ ẹlòmíì o yàtọ̀ sí oúnjẹ èmi àti bẹ̀sí mi. Ẹlẹ́ẹ̀ni tó jẹ ẹlòmíì, kí wàá ló dé tẹ̀ ń jẹ lé báyìí? Gbogbo wọn lọ́dẹ̀ àbí ìsìn gbà yẹn.
Ẹ gbà mí. Ẹ ẹ̀gbọ́n, ṣé bí n bá tiẹ̀ wá jẹun, ẹ̀yìn ń tẹ́ gbé wá bí oúnjẹ ẹyẹ yìí ń lèmi ọ̀jẹ̀. Ó ti ẹ wò.
Ìyàwó ní gbogbo tí ẹ̀ ń sọ.
Gbogbo ràkàtì àtẹ sọ.
Tí Ṣàngó yín bá ń pàràbà, tó bá ń fàrókò yà bíi ti gé ńlá tèmi kọ́ o. Ó yẹ kẹ́ fún mi lọ́wọ́ mi nítorí èmi lèmi sún fún yín pé kẹ́ jókòó. Mi lè rò pé gbàgbé ti dé bíbá yìí. Dá oúnjẹ gbé fún mi. Nǹkan tẹ́ bá ṣe ní gbogbo àjà tèmi náà. Tí n bá wá gbé tèmi fún un, kò wá yẹ kó fi kọ́kà fún yín lẹ̀ kó a lọ là yín níbàdí.
Gbogbo màmá fi gbogbo sórí ọ̀wọ̀ yẹn sílẹ̀.
Kò tiẹ̀ yé mi.
Ṣé ti gbọ́?
Torí ẹ di tí nígbà tí ọkọ wa ń pàṣẹ pé èmi àti bẹ̀sí mi nìkan ni kí a máa súnjẹ fún àwọn láti sin ìlú.
Ẹ ẹ
Nítorí ọjọ́ náà lọ́hùn ṣe lẹ̀ ń mirí bíi àṣẹ ẹ fi ẹ̀jẹ̀ sínú ẹ tutọ́ funfun síta ni àṣẹ kò dénú yín.
légbélégbé. Ẹ wọ́n lọ sọ oúnjẹ fún wọn lẹ́yìn.
Ẹ wo bébì, oúnjẹ tó máa jẹ nìyẹn, ó jẹ ilé ìmọ̀ sọ́ọ̀n jàre gbé kí níwájú.
Ẹ jẹ́ mọ́. Ó yá ọ̀yá ọ̀yá.
Sáàbù wọn, sáàbẹ̀.
Bẹ́ẹ̀sì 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 máa bọ̀, wọ́n máa bọ̀ ní ọ̀gá rẹ̀.
Dájú Mọ́yọ̀.
Kí ló ṣàwọn kàwé yìí?
Kí ló ń ṣe yín náà?
Wọ́n bọ́ kọ́ mi lọ́rùn, wọ́n bọ́ kọ́ mi lọ́rùn, wọ́n kọ́ mi lọ́rùn, wọ́n kọ́ mi lọ́rùn.
Kí ló ń ṣe yín náà? Orí tí mo fi ṣèlérí, ẹ jẹ́ kí báwo lè sùn.
Wo èwe ó ti yé mi já lọ èwe.
Kò tí ì kúrò lórí mi. Rí tàbí ṣeré kò ì kúrò lọ́rùn àlọ́lá.
Ìkúrò lọ́rùn Àyìndé Ọlọ́ládé.
Ìṣó wá fẹ́ wo fẹ́fẹ́ tú o, ó fẹ́ wo mú lọ.
Ẹ̀yin ẹgbà imú mi lọ́nà yàrá.
Èmi mo ní nǹkan mi.
Ìlọ sá mi. Ìlọ sá mi ìdàkúta.
Méjì kú sórí ara wọn. Ṣé bàbá yẹn lè kú sórí ara wọn?
Díẹ̀ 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 díẹ̀, làlí díẹ̀ díẹ̀, làlí díẹ̀ díẹ̀, làlí rọra gòkè o, làlí rọra gòkè.
Bẹ́ẹ̀ sí mi.
Ọ̀ní rọra gòkè.
Ẹ rọra o.
Ẹ ṣe wọ́n jẹ́jẹ́.
Ọlọ́run máa jẹ́ ká dààmú.
Ẹ èwo lè dé tí tó tún gbọ̀n báyìí torí Ọlọ́run bẹ́ẹ̀.
Mi mọ̀ ẹ́.
Oh, take it easy. Take it easy.
Àfi bí ìgìrì ni o, àfi bí ìgìrì ni o, àfi bí ìgìrì ẹ gbà wá o.
Ah. Hey.
Irú mo rán padà wọlé lè gbà. Ace, Pẹ̀kẹ̀lẹ̀mẹ́s, ọ̀sán yìí, ṣe bó ti ṣe tán sí ojú ẹ̀ ti jà.
Doctor, doctor, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ṣe ọkọ mi?
Madam, kí ni nǹkan tí ẹ̀ ń wò kó tó di ológun àgbéṣìf dìgbàdìgbà wá sí hospital?
Ah, ẹ wo, kò yé mi o, kò yé mi o. Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o, mi ò mọ ibi tó ti ń bọ̀ o. Wọ́n kàn déédéé wọlé ni, bó dẹ̀ ṣe di pé wọ́n collapse ni. Bó dẹ̀ ṣe wà yẹn, mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe wọ́n bó ṣe wà yẹn kò lè ju ọ̀rọ̀ olóbìnrin lọ, kò lè ju ọ̀rọ̀ obìnrin lọ. Ọ̀tún bá ti like obìnrin jù, mí mọ nǹkan tó dé. Ẹ àgbàlagbà ara wọn báyẹn, bó ṣe wà yẹn, ó lè jẹ́ wípé wọ́n ti lọ ṣe nǹkan kan pẹ̀lú obìnrin kan, òun ló wá mọ òun ló ní side effect lára wọn báyìí o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣáà gbà mí o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọmọ kékeré ara mi, ẹ má jẹ́ kí mi dopò ọ̀sán gangan.
Ṣé kí n bá tọ̀ yín?
Ẹ
Ibi tẹ́ ẹ fi ọkàn sí ọ̀nà gbàgbé rárá rárá rárá.
ẹ
Ọ̀rọ̀ lọ ọ̀rọ̀ lóbìnrin, ọ̀rọ̀ obìnrin àbí nǹkan kan yẹn kò ń ṣe ọ̀rọ̀ obìnrin rárá.
kí ló wá ṣe wọ́n?
Ọ̀túnba, food poison ni wọ́n jẹ.
Poison! Ah! Mo dáràn. Ẹ ó parí, wọ́n ti padà get mi. Ẹ ọkọ mi jẹ poison. Ah! Ẹ ó tọ́.
Ẹ ariwo yẹn kọ́ ló kàn sí.
Ẹ wo ẹ ah, ó dà, ó dà, ó dà.
Ẹ jẹ́ ká ètè mọ nǹkan tí a máa ṣe sí kó tó di pé máa yíwọ́.
Ah, ẹ
Ṣe get?
ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, dókítà, ẹ má jẹ́ kó yíwọ́. Ẹ mọ nǹkan, dókítà, ẹ wo, ẹ bẹ̀rẹ̀ necessary treatment fún wọn. Ṣé ti gbọ́? Ẹ máa treat wọn lọ, gbogbo nǹkan tó bá rí ìdẹ máa ṣe fún wọn. Máa pe àwọn ìyálé mi náà, wọ́n á máa bọ̀ bíbà yìí. Gbogbo nǹkan tó bá gbà, ẹ jọ̀ọ́, ẹ fi fún. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí n lose ọkọ mi.
Kò sí wàhálà.
Ah, food poison.
Kò sí wàhálà, Ọlọ́run ràn wá lọ́wọ́.
Poison. Ohun tó yìí ṣẹlẹ̀ yìí ò yé mi o. Ẹjọ́ ṣẹ́nu lẹ́yìn náà ni wọ́n ti fọ́ọ̀tù bá ń poison. Àbó jẹ́ ń tà. Because kò ó fẹ́ rújú báyìí o. Ẹjọ́ ẹ ṣàánú mi, ẹ má sọ mí dopó ọ̀sán gan, mi tí ì fẹ́ dopó o. Tọ́lọ́ ní poison dé yìí kò wá yé mi mọ́ o. Ah, ẹ jọ̀wọ́ ní chief ti máa jẹ poison.
Mọ́mi, ibo náà tún ti fẹ́ rí ju ibi tó ti ń jẹun lọ? Ṣé kò ló fi tọ́ filẹ̀ sínú ilé ni? Tó sọ yìí pé o, èèyàn kan ni kó máa dáná fún àwọn nínú gbogbo àwa ìyàwó wọn. Ah, dájúdájú ẹni tó ń dáná fún wọn, òun náà ló ń fún wọn poison jẹ. Ah, ọmọ àtòkò wá balẹ̀ jẹ́. Kéèyàn kan mọ́ sèmi dopò ọ̀sán gangan o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o.
Excuse me. I do not understand the meaning of Atokowa Baleje forever. Torí mi ò wá látòkò.
Àbúrò ibùkún lélẹ̀.
Ò ń sinmi ṣá. Àbó ṣàwèrè.
Ohun bí ohun ọ̀sán yìí.
Àbó lórí burúkú lélẹ̀ ṣá.
Òwò ọmọ tó ń bí náà.
Náà mo ṣe ó ṣàwèrè ni.
Ó máa confirm ẹ̀ fún yín náà.
Ó ṣàwèrè kọ̀ọ̀kan mà ní.
Ó já wèrè seriously.
Wá wá ẹ̀ Sisi Pẹlẹbẹ. Sakadeli.
Ẹ
Sọ́gbọ́n ọ̀sán yìí.
Ọ̀sán yìí.
ọ̀sán yìí.
Nǹkan tó ń sọ fún ẹni wípé ìwọ gangan ló poison ọkọ wa.
Yes.
Because oúnjẹ lọ jẹ. Àbí kí ni? Kí ni?
Rárá, kìí sòun.
Assurance bẹ́ẹ̀ jẹ́ o.
Kìí sòun. Ẹ wo, ẹ má dùn mọ́mọ́ lọ́mọ. Kìí sòun o, kìí sòun. Àyíkú èpè ta lókè.
Ẹ̀rọ ayé ọkọ yín, ọkọ yín ti di rọ́dọ̀rọ̀dọ̀.
Ọmọ kú tí kú ò lè palẹ̀ mi.
Ṣẹ́rí o, ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò gbójúbọ̀rọ̀ mọ́.
Má kẹ́, má kẹ́.
Èmi ò lè jẹ́ kéèyàn kan wá pa mí lọ́kọ. Ṣé o ti gbọ́? Owó ní yóò rẹ́ àjẹ́ ẹni tẹ́lẹ̀ dìde. Ẹ bá mi dá sọ̀rọ̀ ọ̀tà yìí. Olórí burúkú ni ọmọ rẹ̀.
Ibo la wá ń lọ báyìí since tẹ́ ní pé à lọ sí ọ́fíìsì?
Wo ẹ̀yin áńgẹ́lì, sórí ń tèmi ń wò rẹ̀, sórí jíjáde tí mo jáde kó náà lé ní, mo fẹ́ àpò fún àwọn ìyáálé ẹ tó yẹ pé wọ́n ti pẹ́ náà lé, wọ́n fẹ́ dàjẹ́ ni. Torí gbogbo wàhálà tí wọ́n ń fà pé ìwọ ló fi májèlé sínú oúnjẹ fún mi tèmi fi ń kú lọ díẹ̀díẹ̀, mo sì mọ̀ pé irọ́ ni wọ́n ń pa torí pé wọn ò fẹ́ràn ẹni.
Èmi wá fẹ́ ká kó náà lé nìkan tó yẹ pé bí mo ti ń lọ yìí, ọjọ́ tí wọ́n fojú kàn mí mọ́ láyé láyé wọn ni wọn ò tán gbọ́ póró mi mọ́ nínú ilé ni. Mo fẹ́ lọ sí ilé mi kan tí a kàn ti pamọ́ bẹ̀, tí ò sí èèyàn kankan tí ń gbé bẹ̀ yàtọ̀ sí ọlọ́dẹ tí ń ṣọ́bẹ̀. Ibẹ̀ láwà tá a sì ní jẹ́ kẹ́nìkankan wọ́n mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe ni. Àbí ìwọ ọ̀fẹ́ bẹ́ẹ̀?
Ah, your wish is my command, because gbogbo bó ti ṣe accuse mi nínú ilé pé mi mo fẹ́ poison yín, báwo ni mo ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí yín?
Kò ṣeé ṣe, ó lè ṣe tú
Eh, I love you too much. Ah, kò tí ẹ yé èmi gan ti sú mi.
máàkì wọ́n máàkì máàkì gángọ̀ ni wọ́n máàkì wọ́n jọ.
Ó ti sú mi, wọ́n kàn gang up sí mi ni. Eh? Wọ́n form gang sórí mi.
Èmi náà mọ̀ pé gáǹgì ni wọ́n. Ìgbà tí wọ́n ti pẹ́ náà lé wọ́n di gáǹgì, àjẹ́ ni wọ́n. Torí pé ọgbọ́n tí mo wá rò ní da yá fi lélẹ̀ fún wọn. Yẹ wọ́n máa dá jẹlé, wọ́n jẹra wọn pàǹbẹ̀, èmi ò dé náà lé nìwọ̀n.
Ah, ó tẹ́ mi lọ́rùn o, ó tẹ́ mi lọ́rùn.
Ìwọ má sọ fún kò sẹ́kún lọ́rọ̀ ẹ, ìbànújẹ́ ò sí lọ́rọ̀ tiẹ̀.
Àmì ẹ ṣé.
Jẹ́ ń fi wọ́n gbọ́ orin tàkásùfè tó ní máa gbọ́ ni.
Ẹlẹ́kẹ̀lẹ́
Ọjọ́ ẹ̀yìn orin Adégétọ̀.
ah, blues eléyìí ò rí.
Blue ni.
Blues ló máa ń
Àwọn èèyàn SS ni àwọn èèyàn SS blue àbí blue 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 ah blue.
Eh? Eh, no, blue. Blue, yes.
You're too.
Honestly, I really enjoy it.
Is there any enjoyment without you? Ìyà ló ń jẹ mí bí báyìí now. Ó dẹ̀ mọ̀. If not for the whole stuff, kí ni mo fẹ́ máa ṣe mí báyìí?
Ìyá ń ṣe kí ni?
Ìyà ń jẹ mí jọ.
Pẹ̀lú gbogbo eléyìí nìyá jẹ́.
Yes.
Come on, stop kidding.
Mo kú mo gbé mo dáná. Ẹ ṣé ẹ dákun, ṣé mo ti lè yà ni? Àbí ẹ ojú ń dàn mí? Àbí ṣé àbí mo lu dàkó? Bẹ́ẹ̀ yẹn bá wà fẹ̀ kí n lu dàkó náà lóògùn sẹ́yìn. Nígbà tí wọ́n máa fi dá dúró àwáyè mọ́ gbọ́ra, ó yẹ kó ju ọ̀la. Wèrèrè o, wèrèrè o, ìnóde táyà. Bóyè, bóyè, ìwọ, ẹ dákun, bó ló ṣe mọ̀nà ìwọ náà lémi tó erigbó wá sẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi yà lẹ́yìn ìgbà tí mo dá eléré ibú ẹ dúró, wèrè tó ń wò yìí stark mi ni o, ìṣe máa stark. Lẹ́yìn ìgbà tí mo dá dúró ń bi iṣẹ́ lọ́dọ̀ mi tí mo fún ọ ní ìwé gbélé ẹ, mo fún ọ danger red card pé kọ́ má wà mọ́, tó padà ń lọ ta kẹ́sẹ̀tì ní arena ọ̀dọ̀ ìyàwó mi lọ́dọ̀ kù tó yí wèrè ẹ̀ ń bọ̀ ó yẹ fẹ́ sọ kí ló ń wá.
Ṣé o ti wá padà rí pé orí ẹ̀ ti ń dà, ó ti ń ya wèrè? Tí ò bá ya wèrè, dúró náà. Ṣé wọ́n rán ẹ̀sìn mi ni?
I wonder.
Ẹ̀yin áńgẹ́lì mi lẹ́nu tiẹ̀.
Ó gbá mú yín mi lọ́wọ́ mi.
Ìyàwó lé olójú ọmọ lọ. Ọmọge Ìsẹ̀yìn o, abẹ́ òdẹ̀rí o. Owó gbòǹgbò ẹ̀ṣẹ̀, ọlá gbòǹgbò ẹ̀ṣẹ̀, àti láẹ̀dá tí wàá lógo.
Doyin, mi ò fẹ́ understand ẹ mọ́. Kí ló dé tó ń avoid mi? Why tó jẹ́ pé tí mo bá pè ẹ́, wàá máa ignore calls mi? Kò sígbà tí mo wálé rí tí mo bá ẹ. Each time tí mo bá ti wá, mo máa sọ pé ò sílé, ò sílé. Ṣebí wọ́n tó ti sọ fún mi lálẹ́ pé ò sílé ni mo wọlé tí mo wọ ẹ bọ́ta yìí. Why? Kí ló tó avoid me?
Ẹ wo bóyè, sórí ó ti àbò ṣe wá. In fact, Ọlọ́run rọkàn mi lọ́lọ́run fi jẹ́ kó wá lálẹ́, torí ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wò ń bẹ̀. Sórí bí mo ṣe wà ẹ̀, I am done with you. Yes, relationship wa ẹ̀, it is over. Ọlọ́run ti pèsè ọkọ alálùbáríkà fún mi, so mi ò lè fẹ́ ẹ mọ́. So á better kó rìn síwájú, kó pọ̀ sókè rajà. Excuse me.
So, òótọ́ ni mo ń fẹ́ that stupid old man. Ó tún lọ́wọ́ agbára fi dá mi dúró níbi iṣẹ́. Ọlọ́run tún gbó lólùfẹ́ mi pàdé. Ìgbà àkọ́kọ́ tó tún máa fi ojú kòkòrò tó ní.
Irú ọ̀rọ̀ òṣì wo nìyẹn? Eh, tell me, kí ló ń fi mí pè náà? Bóyè.
Desire, Desire, ní sùúrù. Mo mọ irú obìnrin tí o jẹ́. And I respect you for being who you are. Mi ò lè ever fi lọ́kùlọ̀ lọ ẹ́.
O ò lè ever fi lọ̀kulọ̀ lọ̀ mí. So what is this?
Ọ̀nà ọ̀la ni mo fi ń lọ ẹ́, ìwọ ni òye. Ọ̀nà ọ̀la ni mo fi ń lọ ẹ́, Desire. Ṣé orí màá tà ń sọ̀rọ̀ ẹ̀? Òun ni mo sọ fún ẹ pé ó gba mú yín lọ́wọ́ mi tó tún dá mi dúró lẹ́nu iṣẹ́.
Wait, is that the same Adegbite? Abi?
Yes.
I'm right, yeah?
You are very right. Ṣé orí bó ṣe wà yẹn, ó lówó gan. But owó tiẹ̀ tó ní kò kí ń fi ṣàánú mẹ̀kúnnù, àfi kó fi ní mẹ̀kúnnù lára.
That's bad. So kí ló fẹ́ ká ṣe ń sìn?
Beautiful. Sweetheart, ó mọ nǹkan tí mo fẹ́ ká ṣe. Mo fẹ́ kó accept láti fẹ́ máa yẹn. Ká gba gbogbo owó ẹ̀ pátápátá. Ká sọ dẹ̀dùn àrẹ̀lẹ̀.
Ah, ṣé mo pé mi ò fẹ́ wàhálà? Eh? Ṣé kò dé ní sí problem at the end of the day?
Desire, látọjọ́ tí mi àti ẹ ti ń bọ́rọ̀ fẹ́ wa bọ̀, ṣé mo fẹ́ sínú wàhálà rẹ̀?
Yes. Well, eléyìí yàtọ̀ náà.
No, má worry. Ṣùgbọ́n kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Oh, sure.
Ó tún sọ pé dandan, àfi kó fi ṣáyà. Ṣé wọ́n rán ẹ̀sìn mi ní olórí burúkú? Ṣé wọ́n rán ẹ̀sìn mi?
Ayé ọmọ yìí mà bàjẹ́ mi lé lérí ibú, kò ní dà fún ọ. Ayé ọ bàjẹ́ kẹ́yìn.
A máa wá rẹ́ni tá yí ẹ̀ máa padà bàjẹ́ pátápátá láàrin mi àti ẹ̀.
Ọmọ yìí dà owó wá, mo lè ṣe fẹ́lẹ́ rí burúkú yìí o.
Dákẹ́ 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 nu ẹ. Ó dẹ òpònú. Nígbà tí mo ti rí bó lórí burúkú ni, mo wá rò ó pé kí ni mo lè ṣe. Mo wá rí pé this is a payback time.
Ẹ mọ̀dánù, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o. Ẹ dákun, áńgẹ́lì mi sọ pé gbogbo ohun tí ń sọ látòórọ̀ pátápátá ni ìyálà yàrá ni. Nítorí wípé èmi mọ̀, mo mọ̀ pé bí mo ti nífẹ̀ẹ́ ni ìwọ náà fẹ́ràn mi lọ fẹ́ mi dénádéná. Bá mi sọ fún pé òsì ọ̀rọ̀ ní sọ lẹ́nu pé kìí sòótọ́ ọ̀rọ̀ jẹ́ ń gbọ́ o.
Ẹ wo bàbá, everything he said, òótọ́ ni.
Tell it.
Yes, ṣé kò yẹ yín gan lẹ́nu ni? Ọmọ kékeré bíi tèmi, màá nífẹ̀ẹ́ rẹ̀ yín, àgbàlagbà. Ṣé mo mọ̀, I don't even know when you want to die. Eh? Well, ọkọ mi, olówó orí mi, has said it all.
Mo dára, mo dára, mo dára láyé. Yé!
Ah, ah, bàbá, ọdẹ máa ti kú.
Ah! Ah!
Máì tí kú o, torí tó bá kú, èmi á ṣènáwó ẹ. Bẹ́ẹ̀ ni, ara will tó dẹ̀ ti will fún mi, òun ni màá ti fi ṣènáwó ẹ. In fact, ayé á gbọ́, ọ̀run á tún mọ̀ nípa ẹ̀.
Áńgẹ́lì. Yé! Yé!
Bàbá. He's not breathing.
Ṣé wọ́n fẹ́ kó mímọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Relax, relax, relax. Yes, this is what we want. Ṣèbí kókó náà la fẹ́.
Ah!
No, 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 no. You know what we do right now?
Yeah?
We just have to leave this country. That's all. That's all. No, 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 let's go. No, you don't need to.
Yeah, break that. Break that. Àwọn rè. Yes, sir. Criminality.
Bóyè kan ni mò ń wò yìí. What are you doing here?
Madam, ẹ wo àwọn rè.
Bóyè kan ni mò ń wò.
Àwọn rè, àwọn ni wọ́n mú ọ̀gá wọn bẹ̀rẹ̀ sí fún dábàkàn fún dábàkàn mọ́lẹ̀, wọ́n máa fún lọ́rùn mọ́lẹ̀ báyìí. Àwọn rè.
What are you doing here?
Yes. Àwọn rè, àwọn rè, àwọn rè. Ìyẹn ni mo ṣe pé kẹ́ ẹ máa kọ́ ọlọ́pàá bọ̀, àwọn rè. Wọ́n bẹ̀rẹ̀ sí mú ọ̀gá mọ́lẹ̀ báyìí. Wọ́n fún lọ́rùn mọ́lẹ̀ báyìí. Yes. Yes.
Bóyè, what are you doing here? Àti pé báwo ni wà á ti ọ̀tá kẹ́yìn jẹ́? Báwo lè ṣe ìrìnà pàdé ara yín tó fi di pé ẹ̀ ń fún ọkọ mi lọ́rùn mọ́lẹ̀? Tell me. Hey, ìwọ, Ọ̀sán yìí mo dẹ̀ sọ o. Ìwọ máa ṣẹ́wó yìí, mo sọ fọ́túnba, mo wí wí wí, mo dẹ̀ ké tó o. Mo ní ọlọ́mọ jẹ́ kó jẹ́ pé wọ́n ló máa rẹ́yìn ẹ̀, sọ̀rọ̀ mi ò padà ti ṣe báyìí. Yé, ẹ wo ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín, ẹ ṣiṣẹ́ yín.
Officer, go inside and check the place for me.
Ẹ ọkọ mi, ọkọ mi.
Adi criminal.
Yes. Yéé!
Nǹkan ni yóò gbẹ̀yìn o, bẹ́ẹ̀ ni nǹkan ni yóò gbẹ̀yìn, má ṣe kinní yẹn níṣó ẹ̀.
Ah,
Adé o, adé o.
Ẹ kú oríire o.
Lawyer, no. Oh, you deserve an handshake. Ẹ really jọ mí lójú gan.
Ah, èmi kọ́, Ọlọ́run ni. Àìmọye irú case ìbílẹ̀ ta ti handle sẹ́yìn. Àti pé ẹ̀yin kọ́ lẹ pa, ṣọ́ọ̀kì ló pa. Àná dẹ̀ ti wà lára wọn for a very long time. Nǹkan kan tí mo kàn mọ̀ tó lè máa bá yín fà kò ju ọ̀rọ̀ ìyàwó wọn lọ. And mind you, wọn ò fẹ́ legally. So what are we talking about?
Wow. So we're free at last. Eh?
Of course.
Ẹ wò lọ́ọ̀yà, kó tó di àárọ̀ ọ̀la, alátẹ̀yìn kan máa rí lórí fóònù yín, ó máa yà yín lẹ́nu. Àyà yín máa já báyìí ni.
Wow, really? Ẹ má wàá jẹ́ káyà mi já o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o.
No, mo ti mọ ibi tẹ́ ń sọ̀rọ̀ lọ, kò lè rí bí ẹ ṣe sọ yẹn. Tẹ́ bá fi máa receive alert yẹn nínú èpè tàbádùrà, ẹ fi kàn ránṣẹ́ sí mi àti sweetheart.
Àdúrà ló máa dá kí n fi ránṣẹ́ sí yín o.
All right, doctor. Thanks so much.
You're welcome, brother.
Thank you.
You're very much welcome.
All right.
All right now, Kenny, nice day.
All right, and you too.
Okay, bye-bye.
All right.
Adégbìtẹ́ òun jayé orí ẹ̀ lọ ni. Ẹni ọdún mọ́kò forí sọlẹ̀ agbóǹgbòlá. Adégbìtẹ́ ń jẹ́ ayé orí ẹ̀ lọ ni. Ẹni ọdún mọ́kò forí sọlẹ̀ agbóǹgbòlá. Anáwó bí ẹni tẹ̀ wò máa ní ohun Adégbìtẹ́ ìbò wo. Aláya márùn-ún Adégbìtẹ́ tíá. Ó náwó bí ẹni ṣòwò. Adégbìtẹ́ òwe má ṣe farawé. Adégbìtẹ́ ò ilé ọlá mọ́dún. Adégbìtẹ́ ń jayé orí ẹ̀ mú. Ẹni odùn mọ́ kó forí sọlẹ̀ agbóǹgbòlá. Adégbìtẹ́ ń jayé orí ẹ̀ lọ bí elégédé tó ń jayé orí ẹ̀ lọ nínú oko. Ó gbalẹ̀ omi ilẹ̀ tètè o. Aláya márùn Adégbìtẹ́ ń ẹ̀. Ẹni odùn mọ́ kó forí sọlẹ̀ agbóǹgbòlá. Adégbìtẹ́.